Kádàrá ẹni. Ìrìn àjò ẹ̀dá lẹ̀dá mi o. Ìrìn àjò ẹ̀dá ta ló lè sọ? A ò rọ́gbọ́n dá sóhun tá ṣẹlẹ̀ lọ́la. Ojú àpá kò lè dàbí ojú ara o. Bọ́lá ńlẹ̀ ìjà lọ ojú rí tó. Òbí ẹni lè ọ̀nà ẹni fọ́mọ. Ìgbàgbọ́ ló rán síbẹ̀síbẹ̀. Kò sóhun tó kọjá Ọlọ́run, ewé kan ò ní jábọ́. Kọ́lọ́run máa mọ̀ sí i. Àti rọ́mú gangan láyé kì í ṣe èèkànná. Bẹ́ẹ̀dá máa ṣe yan láyọ̀ ẹ̀. Bọ́lá ńlá ìjà lọ, ó ti yan tìrẹ nìyàn. Ìrìn àjò ẹ̀dá lẹ̀dá mi o. Ìrìn àjò ẹ̀dá ta ló lè sọ? A ò rọ́gbọ́n dá sóhun tá ṣe.
Our Father, our Father who art in heaven, amen. Hallowed be thy name. Our Father,
Our Father who art in heaven, amen. Hallowed be thy name.
Daddy, ẹ sọ pé ká ka Isaiah 59.
59.
Ní Yorùbá, ó ní kíyèsí, ọwọ́ Olúwa kò kúrú láti gbani.
Yeah.
Bẹ́ẹ̀ ni etí rẹ̀ kò wúwo tí kì yóò fi gbọ́. Ṣùgbọ́n àìṣedéédéé yín ni ó yà yín kúrò lọ́dọ̀ Ọlọ́run yín, àti ẹ̀ṣẹ̀ yín ni ó pa ojú rẹ̀ mọ́ kúrò lọ́dọ̀ yín tí òun kì yóò fi gbọ́.
Lọ́dọ̀ yín. Yes. Yeah.
English version sọ pé, "Behold, the Lord's hand is not shortened that it cannot save, neither is his ear heavy that it cannot hear.
Yeah. Yeah.
But your iniquities have separated between you and
And your God. That's it.
And your sins have hid his face from you, that he will not hear."
Mo lérò pé gbogbo wa la rí ẹ̀kọ́ kan tàbí méjì kan nínú ọ̀rọ̀ tí pásítọ̀ bá wa sọ ní church láàárọ̀ àná.
Bẹ́ẹ̀ ni sá, ààrẹ kọ̀ọ̀kan bẹ́ẹ̀.
Good. Ẹ pàápàá ìwọ Ọmọbọ́láńlé, mo fẹ́ kó o di òpó Kristi mú, kó o di ìgbàgbọ́ ẹ̀ mú ṣinṣin. Torí èní kọ́, torí ọ̀la ni. Olúwa dúró tì ẹ́ o.
Àmín, àmín Jésù.
Ìyẹn bẹ́ẹ̀, ẹ jẹ́ ká gbàdúrà.
Àdúrà a máa pín sí mẹ́ta gẹ́gẹ́ bí ìṣe wa. Àkọ́kọ́, a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tí ń pani, tí ń jíni, tí ń lani, ọba tó mọ̀ wá, ọba tó mọ̀ wá, tó dá wa sí di sáà àti àkókò yìí. A lọ nínú àdúrà ọpẹ́. Lẹ́yìn náà, à á bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ lérò níṣe nísọ, kọ́lọ́run ọba kó dáríjì wá. Bíbélì ní ìbáṣe pé k'Olúwa máa sàmì ẹ̀ṣẹ̀, ó ní ta ni ìbá dúró. Ṣùgbọ́n àwa mọ̀ pé ìdáríjì ń bẹ lọ́dọ̀ Ọlọ́run la ṣe tọ̀ wá. Ìwọ Ọlọ́run ọba tó mọ̀ wá, tó mọ̀ wá, ẹ̀ṣẹ̀ lérò níṣe nísọ ni kọ́lọ́run dáríjì wá. Lẹ́yìn náà, àwa lọ nínú àdúrà àánú, torí àánú lẹlẹ́ṣẹ̀ ń jẹ. Tọ́lọ́run bá dáríjì wá tán, kó fàánú gbọ́ tiwa. Àdúrà ọpẹ́ ní orúkọ Jésù.
Kádàrá ẹni. Ìrìn àjò ẹ̀dá lẹ̀dá mi o. Ìrìn àjò ẹ̀dá ta ló lè sọ? A ò rọ́gbọ́n dá sóhun tá ṣẹlẹ̀ lọ́la. Ojú àpá kò lè
Bọ́láńlé, kí ló dé tó jẹ́ pé Bọ́láńlé all the time tó bá wà ní school, ó máa ń wà moody ni?
Wo bí ọ̀rọ̀ gẹ́ yìí gan ti sú èmi gan, bóyá kò já lọ bá ná.
A lọ bá ń sàlẹ̀.
Ah.
Jẹ́ ká lọ.
Òbí ẹni lè ọ̀nà ẹni Gbàgbọ́ ló rán síbẹ̀síbẹ̀ tó Olúwa ni ó ṣe bẹ́ẹ̀ náà bá ṣe yàn láàyò. Kò sóhun tó kọjá Ọlọ́run, ewé kan ò ní jábọ́, kọ́lọ́run máa mọ̀ sí i.
Bọ́láńlé, báwo?
But wọ́n là ń kí náà.
Gangan láyé ṣe kọ́nà bẹ́ẹ̀ náà bá ṣe yàn láàyò.
Àmọ́ kẹ̀.
Tí ẹ̀ dúró náà, kí ló dé tẹ́ pé ó máa ń dá dúró lójoojúmọ́ ni? Ṣé gbogbo student school yìí pátápátá ló hate ni?
But that is my style.
Your style? Bọ́láńlé, kò yé wa rárá.
Kò sí àyè fún explanation lẹ́nu. Àti wípé ohun gbogbo ni àsìkò wà fún.
Ohun gbogbo la ó lásìkò.
Filẹ̀, ọ̀rọ̀ ẹ ti yé mi, serious student ni, kò ráyè eré rárá, ojoojúmọ́ bí ìwé kíkà ni.
Wò ó, bó tẹ̀ ṣe wà yẹn, Bọ́láńlé. Wọlé Ṣóyínká gan tó jẹ́ pé òun gangan òun ni dictionary, tó jẹ́ pé òun ló ṣèwé, ó ní àsìkò tó fi ń gbádùn, tó fi ń ṣe fàájì ayé ẹ̀. Ó rọra, Bọ́láńlé.
Wo bí.
Kí ni pálapàla tó ṣẹlẹ̀ nation yìí? Ẹ́ who is Boko Haram? Ibo ni Boko Haram wà? Ó dà pé it is high time tí a máa interfere sí. Ẹ Ọmọbọ́láńlé, Ọmọbọ́láńlé, wà ń bí ẹ̀ṣẹ̀ ń ti school bọ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
At this time, kí ni wọ́n sọ educational system ìlú yìí dà báyìí? Ẹ tí wọ́n fi máa release students láago 2. Ẹ ó ti pẹ́ jù, kò rí báyìí gbà kan rí. Ah, ah, irú pálapàla wo nìyẹn? Wo, ayé ti dà bó ṣe dà ní. Nígbà táwa wà ní school, àwa àti Herbert Macaulay lájọ lògbà. Òun gan ni mò ń ka story ẹ̀ lọ́wọ́ yìí. Ìwọ ọmọ ẹni tó jẹ́ Herbert Macaulay?
Nǹkan gbórúkọ wọn ni.
Oh no, oh mọ̀, oh, he was my colleague. Òun lọ báyìí, àwa ń tẹ̀lé lẹ́yìn nígbà yẹn ni. You see, ó jà fitafita fún nation yìí. Ó jẹ́ mọ̀ pé gbogbo wàhálà ẹ̀, gbogbo ìdààmú ẹ̀, wọn Nàìjíríà ò rántí ẹ̀.
But prof, irú iṣẹ́ wo gan-an ni pépà tó wà lọ́wọ́ yìí máa ṣe?
Oh, this paper. Ò ṣe, you see, inú ẹ̀ láti lè gather àwọn current affairs tó yẹ kéèyàn mọ̀. You see, you need to know current affairs as a student.
Ah, ah. Bọ́láńlé, ibi ló wà. Àṣé pé má sọ fún mi pé tó bá ti kúrò níléèwé, ọ̀dọ̀ pòfẹ́sọ̀ mi ló wá ń jókòó sí. Kí ni ọ̀rọ̀ ṣe fẹ́ pa ìwọ àti bàbá yìí pọ̀? Kí ló ń wá káàkiri?
Ah, oh no, mọ́mí Bọ́láńlé, èmi lèmi dá Bọ́láńlé dúró ńgbà tó lọ. Ó dẹ̀ ní nǹkan tí mò ń discuss pẹ̀lú ẹ̀. You see, mò ń try láti enlighten ẹ̀ nípa àwọn current affairs, àwọn kan tó gbọ́dọ̀ mọ̀ ni. Ẹ̀yin máa mọ Herbert Macaulay, bàbá onírúurú tó kọ̀ fún yẹn. Èmi àti ẹ̀ ní colleague, àjọlògbà ni. You see, Herbert Macaulay tẹ̀rí yẹn, ó jà fitafita fún nation yìí. But gbogbo ẹ̀ náà ńkọ́, wọn ò rántí ẹ̀. Nígbà tó kú, ó kàn kú lásán ni, ọkàn gbórúkọ ẹ̀ lásán ni.
Ah ah, pòfẹ́sọ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fi ẹ̀jẹ̀ Jésù tó ṣàn ní Calvary, mo fi bẹ̀ yín. N tí mi ò bá rán yín kẹ́ bá mi kọ́ ọmọ mi, ẹ má bá mi kọ́. Ṣé bẹ́yìn náà bímọ?
Yes, of course.
Ẹ o, àwọn ìtàn ìgbésí ayé Herbert Macaulay àti gbogbo ìbànújẹ́ inú pépà tẹ̀yin fẹ́ máa kà yẹn, ẹ̀yin àtàwọn ọmọ yín lẹ̀ bá máa kà. Ìlànà tèmi fi ń tọ́ ọmọ tèmi yàtọ̀ sí ìtẹ̀yin gbàgbọ́. Mo fi Elédùmarè bẹ̀ yín, ẹ má dánrú ẹ̀ láṣà wò, torí ìgbésí ayé tiyín gan téèyàn bá ń wò yín láti irun orí dé èékánná ẹsẹ̀ mi, ìlérò bí ẹni pé ìgbésí ayé yín gan yé yín bíi bẹ́ẹ̀ kọ́. Ṣó wáá yẹ kí irú yín, ibi tí ọpọlọ àti ọjọ́ orí yín dé yìí, kẹ́ ẹ tún máa fi rọ́bà kan àgbélébùú mọ́ra yín lára?
Èmi náà nìyẹn o.
Ẹ jọ̀ọ́, mo ò ní fẹ́ kẹ́ ẹ ṣerú ẹ̀. Ó ṣẹ̀yìn ni o, tó bá ṣe ẹlòmíì ni mo mọ ohun tí n bá ṣe fún un. Ẹ ṣé, mo dúpẹ́ o, torí ayé tí yín kò yé yín. Ìrẹ́ lọ sọ́nà lé, lọ sọ́nà lé. Ó wá jókòó. Ṣé ìgbà ìrí tí wọ́n rí wọn yìí, òrùwọ́ rò bí ẹni pé làákàyè tí wọ́n gan pé àwọn tó yẹ pé ayé tí wọ́n gan òye wọn, gbèsè ayé òṣì lẹ́ ń lò.
Èmi nìyẹn o.
Ẹ wà, kí lẹ lọ́wọ́ àánú pépà náà? Kí ni tẹ sọ lẹ́ẹ̀kan yìí? Ìyẹn pépà yìí tẹ mú dání, tẹ mọ̀ pé ìbànújẹ́ ayérayé ló wà nínú ẹ̀.
Pépà tẹ́ ń kà, tẹ́ mọ̀ pé tí nǹkan tó ń jẹ́ gospel ò sí nínú ẹ̀. Gbogbo nǹkan tí ò bá ti ṣe good news kì í ṣe gospel. Ihun tó bá ti mú ìbànújẹ́ wá, ẹ̀ wọ́n pààyàn lẹ́nìí, wọ́n lùyàn pa lọ́la, wọ́n ṣe kí ẹ̀ jọ́ nítorí Ọlọ́run, wọ́n fi Elédùmarè bẹ̀yìn, ẹ má jẹ́ kọ́ ọmọ mi rí o. Ẹ mú wá, ṣèbí ń tẹ̀ ń kà náà rèé, ń tẹ̀ ń kà rèé, játijàti tẹ̀ ń kà náà rèé, àwọn ìwé òṣì tẹ̀ ń kà rèé, ń tẹ̀ ń kà rèé.
Eh? Eh? Oh my God! Ìrẹ́fà paper tèmi ya. My own paper tí gbogbo history Albert Macaulay colleague mi wà nínú ẹ̀. Ah! Did you know how many kobo tó wà nínú ₦150? Eh? Wo mi ò ní gbà, máa tẹ̀kẹ̀, I will take it up. Eh? Ah! Èmi! Yeah! Ó fàyà ni, ó fàyà ni, it's all it about. It's all it about. Okay. Ilé ìwà mọ̀ mí.
Ó ga ọ́, òréré láyé. Ẹni tí ó bá máa ga, ó di dandan kí ẹsẹ̀ rẹ̀ tínrín. Abọ́láńlé Ọ̀dẹ́kùn ní orúkọ ti tèmi. Mọ́mì mi àti dáàdì mi ò fi àyè gbà mí rárá láti ní ọ̀rẹ́ tàbí rí ìrìnkúrìn. Wọ́n kọ̀ láti sọ ìdí tí a kì í fi wo tẹlifíṣàn àbí ka newspaper fún mi. Mo jókòó, mo bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí ọ̀rọ̀ yìí nítorí pé bí dáàdì mi ṣe ní owó tó, kò sí any house set kankan ní inú ilé náà. Mo rò wípé bóyá torí pé a jẹ́ Deeper Life ni, àbí dáàdì mi fi ṣe ohun àṣírí kan ni. Oríṣiríṣi èrò ló ń wá sí mi lọ́kàn. Mo pinnu láti pa gbogbo òfin wọn mọ́. Mo hate láti máa participate nínú school activities lẹ́yìn Bible quiz nìkan. Ní ọjọ́ kan, school wa fẹ́ bẹ̀rẹ̀ inter house sports.
Bọ́láńlé, kí ló ń ṣe ẹ́ gan-an náà? Jẹ́ kí n mọ̀.
Kò sí nǹkan kan sir.
Ìbéèrè mi ò yé rárá. Kí ló dé tí o fi ń sá fún school activities? Because ìgbà tí mo pín ẹ sí Blue House yẹn, mo rí reaction ẹ̀. Mo dẹ̀ rí pé o ò fi gbogbo ara like ẹ̀. Àwọn ọ̀rọ̀ colleagues ẹ̀ sọ fún mi pé láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ practice, o ò tí for once báyìí darapọ̀ mọ́ wọn láti ṣe practice. Kí ló dé?
Kò sí nǹkan kan sir. Mi kàn ní interest nínú ẹ̀ ni.
Má sọ bẹ́ẹ̀ mọ́. You don't have interest. Ọmọ ẹ pé game, eré ìdárayá, ó dáa púpọ̀ fún ìgbésí ayé ọmọ ẹ̀dá ènìyàn. Even work without a play make Jack a dull boy. Ìjọba gan fi òǹtẹ̀ lù ú wípé eré ìdárayá ó dára because ó máa ń jẹ́ ká wà energetic and good looking, ká dẹ̀ keep fit. Besides, ṣé o ti gbọ́ nípa Olympic game?
Olympic Game?
Yes.
Rárá sir.
Olympic game jẹ́ game tí ó lágbára jùlọ tí gbogbo àgbáńlá ayé máa ń pawọ́pọ̀ ṣe. Yálà football ni o, volleyball ni o, race ni o, gbogbo ẹ̀ ló parapọ̀ tí gbogbo àgbáńlá ayé máa ń parapọ̀ ṣe. Nísìnyí, lọ darapọ̀ máwọn ẹgbẹ́ ẹ̀ kó lọ bá wọn bẹ̀rẹ̀ practice, okay?
Mo ti gbọ́ sir, wọ́n lọ darapọ̀ mọ́ wọn.
Bọ́láńlé, kí ló dé tó wá dá jókòó síbí báyìí?
Ṣórí, kò kí ń wù mí rárá láti máa fi àsìkò ṣòfò. Tí ìṣẹ́jú kan bá kọjá láláì ṣe nǹkan tó wà meaningful, níṣe ló máa ń dàbí pé nǹkan bọ́ sọnù lára mi ni.
But àsìkò tá a wà yìí, ó ń ṣàsìkò tí kò wúlò. Àsìkò eré ìdárayá la wà yìí.
Èmi náà mọ̀ ọ́n, But mo ti ṣe wọn bá nǹkan tí mo lè ṣe pẹ̀lú wọn. Torí Mr. Akínọlá dẹ̀ ni mo ṣe ṣe.
Ìtẹ̀ wá mọ̀ kó mèrè sábẹ́ yìí. Àfi bó ṣe la gbogbo wa sílẹ̀ tó wá ń sáré lọ wájú lẹ́lẹ́lẹ́. Ó mì pàtílẹ́yìn tó máa represent wa nínú 100 meters girls nìyẹn o.
Funny.
Kí ló dé tó ń rẹ́rìn?
Ọ̀rẹ́ náà ni èmi, 100 meters girls. Ọlọ́run má jẹ́. Tí ó bá kí n ṣe Bible quiz àbí school debate, mo ò ready láti máa gbẹ̀mí ara mi gbóná.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó wù mí kí n mú ẹ lọ́rẹ̀ẹ́. Ó wù mí ká jọ máa ṣe. I love everything about you.
Kò sí problem.
Ó ṣe ọ̀rẹ́ mi. I love everything about you. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ ń sìn. Jẹ́ a lọ join wọn sàlẹ̀.
Okay, máa jẹ́ ọ̀nà.
Sórí ìwé kíkà kan ní kókó.
Jọ sọ fún mi, kí wàá ní kókó?
Owó kíkà ní pàtàkì. Àìmọye àwọn tó ń kàwé tí ò lówó lọ́wọ́ tó lọ ń fi páálí wọn dàkàrà. Èyí tó lọ fi ń gbàbọ̀ yìí wà fún wọn.
Tí ẹ ní sùúrù ló fọ́ nìkan ṣá, níbo ló ti fẹ́ rí owó àti pé ìwọ jẹ́ pọ́sì fún lówó oúnjẹ?
Wọ́n ìwọ fi ogun ẹ̀ lẹ̀, school two là wà. Prof, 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 prof.
Ọmọ àkẹ́. Ọmọ àkẹ́.
Bàbá nìyẹn.
Ẹ ká.
Bàbá nìyẹn.
Ọmọ àkẹ́.
Bàbá tó gba gbẹ̀rẹ́ fáwọn ẹlẹ́rẹ̀gbẹ̀.
Ọmọ àkẹ́.
Prof.
Hey, kí ló dé? Where is your book?
Sọ́nbẹ̀yẹ lọ́wọ́ Adélébọ̀n pé bo ló ti róyún ni. Ṣẹ́yìn ní ilẹ̀ ẹ̀ṣẹ̀ mọ́ mi ni èmi ò kí ń gbé báàgì school two là wà, gbogbo ẹ̀ wà off head.
Bombastic nincompoop.
Tí mo bá rí inú dictionary, ẹ máa disappoint mi gan. Òyìnbó tẹ̀sán yìí.
You are a friend to ladies, enemy to your books. How wrong. Nonsense. Anyway, mo ti mọ̀ ẹ́ tẹ́lẹ̀. You are nonchalant animal person. Hmm? Look at you. Ìwọ ò ní ìwé tó gbé lọ sí school. But ìwọ lè máa o lè máa mingle pẹ̀lú obìnrin. Oh, let me put it to you verbatically. Ìgbẹ̀yìn ló máa dolóòkú àdá. In fact, ìgbà ìkórè dolóòkú àdá ló máa lò.
Irọ́ ni gbogbo yẹn. Mo mọ 2A, mo mọ 2B, mo mọ 2D, kí ló tún kù lẹ́yìn gbogbo àwọn yẹn?
Pẹ̀lẹ́.
Mr.
2A mo
Prof yìí fọ́ ni gan-an. Ó rí báyẹn sọ ni.
kí n má dáa lóhùn, mo mọ two.
School ẹ ti ń bọ̀ yẹn o. Ọmọ Bọ́láńlé Ọ̀dẹ́kù.
Sir,
Báwo ni àkàdá?
I'm fine, sir.
That is good. Who is this with you? Ta lòun?
Ọ̀rẹ́ mi ni Trial lórúkọ ẹ̀.
Oh, ó ti lọ́rẹ̀ẹ́? Ah, that's good. Pẹ̀lẹ́ tiẹ̀. Ọmọ ta ni wọ́n lẹ̀ yìí? Ibo làdúgbò yín?
Owóyẹlé side lọ́dọ̀ wa sà, Báńkọ́lé lórúkọ daddy mi.
Oh, di méjì Báńkọ́lé. Former speaker, ọmọ ẹ̀ ní ẹ́. Mo ti ń wish láti rí daddy ẹ̀. Báwo lèmi ṣe lè rí wọn?
Rárá sà o, di méjì Báńkọ́lé kọ́ o. Part mọ́tò ní daddy mi ń tà.
Oh, okay. Orúkọ ló papọ̀ mọ́ra wọn. And that's such a mix up. Anyway, no problem. Be a good friend. Hmm? Ẹ máa ṣe jẹ́jẹ́, ẹ má jà o.
All right, sir.
I like your friendship. Ìwọ jẹ́ kí n rí wọ́n tiẹ̀.
Okay, sir.
You see, it is good to have friend. Hmm? Jẹ́ kí n fún ẹ ní advice kékeré yìí. Sí, ọ̀rẹ́ dá lóòótọ́ láti ní, but máa mọ irú ọ̀rẹ́ tó máa ní, torí ọ̀rẹ́ á máa lani, at the same time ọ̀rẹ́ á máa kó problem báyàn. But ìwọ ni kó wá decide irú ọ̀rẹ́ tó máa ní.
Mo ti gbọ́, sir.
Is that clear to you?
Yes, sir.
You see, it is a piece of advice. A word is enough for a wise. Is that clear?
Yes, sir.
Take care. Okay, take care.
All right, sir.
Okay.
All right, sir.
See you later.
Hold on, sir.
Sorry sir, ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ kò yé mi ni o.
Ìgbà táwọn student wa tó ń ṣe practice inter-house sports, ibẹ̀ ni mo ti discover Bọ́láńlé wípé ó wà agile gan, ó strong, so ó lè sáré, ó dẹ̀ lè fò. So school wa wá ní kó wá lọ represent wọn ní inter-school sports.
Ìyẹn Bọ́láńlé yìí náà.
Yes, sir.
Ń gbọ́, ṣé nǹkan tí wọ́n ń lọ ń fara ẹ̀ ṣe ní school nìyẹn, òun ń fò káàkiri. So ẹ̀yin sìn ẹ fẹ́ kó lọ represent school yín nínú eré sísá àti long jump.
Yes, exactly, sir.
Kò ṣeé ṣe. Ṣé rí ọmọ yìí? Nǹkan tí èmi mo fẹ́ kó fi ara ẹ̀ ṣe fọ́lọ́run ni pé ká kọrin ní church, ká kọrin Olúwa, ká lọ fún Bible quiz, ká lọ fún Bible study, Sunday school, nǹkan kan lèmi fẹ́ kó ṣe.
Ṣẹ́rí, sir, kò rí bẹ́ẹ̀ ṣe ń rò, because Bọ́láńlé gan fún rẹ̀ kò ní interest láti partake nínú any School exercise at all. But èmi ni mo enforce ẹ̀ lé lórí nígbà tí mo ti discover àwọn talent ẹ nínú ẹ̀ pé kó wá báwọn ẹgbẹ́ yòókù máa ṣe.
But well, like I said, èmi á prefer kọ́ ọmọ mi ṣe tọlọ́run ju pé kó máa sáré káàkiri àdúgbò tàbí tó máa kó máa fò kiri bí ẹyẹ.
But sir.
That's my decision. Tí máa ṣe ni mo sọ yẹn. Tí n bá wá discover pé bóyá ẹ lọ ń mú káàkiri lẹ́yìn mi, ó lọ ń ṣe debate, ó lọ ń sáré jàre, ó lọ ń sáré káàkiri, ó ń lọ ń fò káàkiri àdúgbò, tí n bá lọ mọ̀, màá bá yín jà, màá sue school yín, ẹ̀yin náà wá ṣe sáà lẹ́wọ̀n.
Thank you, sir.
Ẹ ti ń lọ.
Yes, sir.
Ó dà sir.
Mr. Akínọlá ti jẹ́ kí n ní interest nínú sport tó fẹ́ bẹ̀rẹ̀ yìí. Ó dẹ̀ wù mí láti participate nínú inter-school sport tó fẹ́ bẹ̀rẹ̀ yìí. Wọ́n tún jẹ́ kí n mọ̀ pé iyì àti ìwúrí ńlá ló wà fún ẹnikẹ́ni tó bá ṣe àṣeyege.
Lóòótọ́ ni o, kódà ìjọba tún máa dá ẹni tó bá ṣe dáadáa jùlọ lọ́lá. Bọ́láńlé, ṣó ti gbà láti represent school wa ni?
Mo ti gbà, but àwọn parents mi sọ pé kò sọ́nà ń bẹ̀.
Ó sì jẹ́ ká lọ bẹ̀ wọ́n.
Ká lọ bẹ̀ wọ́n kò lè ṣeé ṣe. Mr. Akínọlá wá sílé wa lánàá. Wọ́n gbìyànjú gbogbo agbára wọn láti bá daddy mi sọ̀rọ̀, ṣùgbọ́n daddy mi yarí. Wọ́n ní ẹ̀bùn tó wà lára mi kò ń ṣe fún eré sísá tàbí fún high jump, ẹ̀bùn fúnlé Ọlọ́run lásán ni.
Ó sì jẹ́ ká lọ nínú àwẹ̀ àtàdúrà, kọ́lọ́run túbọ̀ bá wa kó sí wọn nínú, kó bá wa yí wọn lọ́kàn padà.
Mi ò fẹ́ tàpá sáṣẹ àwọn parents mi. Ìwé Òwe 12 verse 1, ó ní pé ẹni ń fẹ́ ẹ̀kọ́, ó ń fẹ́ ìmọ̀, ẹni tó kórìíra àbáwí, ẹranko ni. Mi ò fẹ́ jẹ́ ẹranko níwájú àwọn òbí mi. Proverbs chapter 7, ó sọ nípa òfin bàbá sí ọmọ. Torí náà, jẹ́ kí n tẹ̀lé àṣẹ àwọn parents mi.
Ṣé nítorí ẹ̀ ló ṣe wá ní ṣe nǹkan tó ń wù ẹ́ lọ́kàn?
Àbí kí ni wọ́n á fẹ́ ṣe?
Wo, anyway, jẹ́ àlọ́ bá game master.
Mo love Túráyọ̀ gidi gan ni. Ó jẹ́ ọlọ́gbọ́n ọmọ tó jáfáfá. Ó sì máa ń gba ìmọ̀ràn. Túráyọ̀ mọ mathematics gidigidi ni. Àmọ́ English language ní problem ẹ̀. Ìrọ̀rùn ní mathematics jẹ́ fún mi, àmọ́ English language ní problem ẹ̀. A máa ń kọ́ ara wa níṣẹ́. Túráyọ̀ túbọ̀ jẹ́ kí n nífẹ̀ẹ́ àwọn parents mi nítorí pé máa ń share family story tiwọn náà fún mi. Ní ọjọ́ kan, Túráyọ̀ pè mí, ó ní ọ̀rẹ́kùnrin òun fẹ́ travel, òun sì fẹ́ ká jọ débẹ̀. Ẹnu yà mí pé báwo lọ̀rẹ́bìnrin tún ṣe máa ń ní ọ̀rẹ́kùnrin. Mo gbà sí láti tẹ̀lé lọ.
Alpha, ṣé wà okay?
Àwa okay.
Túnráyọ̀, ìwọ lè ṣe kó má wà okay. Kò sí ìjọba tó máa sọ pé o wà okay, o wà okay náà ní all the time.
Felix, ò lọ síbi tó sọ pé òun lọ mọ́ ni?
Mo máa lọ. Dẹ̀yìndé ló ń dá mi dúró. Tó bá ti dé, àwọn máa lọ.
Ṣé ò ní pẹ́ ṣá?
Pípẹ́ kẹ̀. Tá bá dán ló máa determine o, because mi mọ how long tó máa take wa, but tí bá dé dán, màá máa pè ẹ́.
Okay.
Ẹ̀ má yẹ ká fọwọ́ lẹ́sọ̀ọ́, jẹ́ ká wọlé.
Ká wọlé lọ, ó fọ́n ni. Mi ò wọlé lọ o. Mo máa bẹ̀rẹ̀ ni.
Jẹ́ kí n rí ẹ jọ.
Jẹ́ kí n rí ẹ lọ, fi mí lẹ̀. Fi mí lẹ̀.
Ìdè náà wà á fẹ́ sọ̀kan fún ẹni pé ìdè.
Mi ì fẹ́ pẹ́ o.
Ẹ mú mọ́.
Mi tó má kìí ẹ̀ sísọ.
Mo ń bọ̀.
Hey, Alpha. Auntie. Ẹ káàsán. Ẹ jọ̀ọ́ má bínú, ta lẹ bẹ̀rẹ̀ o?
Túráyọ̀ ló mú mi wá síbí báyìí.
Oh, Túnráyọ̀. Ah, that's good. Wọ́n wá dà? Oh, wọ́n wà ní. Baddest, Alpha. I don dey here o. Ìbá mú nǹkan ní room o. Ṣé kí á ṣá? Yeah. Ah, program yìí. Wow.
Kí làwọn méjèèjì yẹn ń ṣe fúnra wọn?
Báwo lè ń ṣe nínú ìwé yẹn?
Wọ́n ń play ludo ni, ludo. Ó mọ̀? Ìkejì ayọ̀ ọlọ́pọ́n.
Báwo la yìí dé náà? Báwo la yìí dé náà?
Wọ́n ṣe lé ní tẹlifíṣàn. Kíláàsì ló wà?
SS3.
SS3. Wàá ṣe WAEC. Wọ́n á ń béèrè pé báwo ni ṣe tẹlifíṣàn. Ẹ nílé ni.
Owó kí mò ń lè wà.
Ah. Ah. Anyways, sori àwọn tó wà ní TV yẹn, àwọn méjì ṣùgbọ́n yẹn lọ yẹn tó fọwọ́ kọ́ra wọn náà yẹn, wọ́n ní feelings fúnra wọn. As a matter of fact, love at first sight ni. Bọ̀bọ̀ yìí, first time tó bá rí girl yẹn nìyẹn. Bó ṣe ń mu tó tẹ̀lé wọlé lọ yẹn sì, ó fẹ́ lọ kọ́ láwọn nǹkan kan. So wọn kọ́ yín nípa sex education. So ẹ ṣe nǹkan kan bí abi reproductive system, wọn kọ́ yín. Really? Okay. I'll jẹ́ kí mi explain it fún ẹ. Sórí ara sex education òní kan tí Felix tó lọ ṣe fún ọ̀rẹ́ rẹ̀ yẹn. Yes! Ó lọ kọ́ láwọn nǹkan tó yẹ pé tó bá dé school, tẹ́ bá padà dé school, tó bá ń kọ́ yín, òun máa mójú ẹ̀ lọ. Ọ̀rẹ́ ọ̀kan sọ́fẹ̀ kò já tán ni. Yes! Felix is a lecturer. Ṣọlá àwọn nǹkan tó ń kọ́ yẹn pé àwọn actors ń sìn, wọ́n ṣe wà yẹn sìn, wọ́n ń touch, wọ́n ń caress. Ṣé ẹ ṣé bó ṣe ń kiss ọmọ yẹn sí yẹn tó wọ́n máa fún ní àwọn feelings kan tó jẹ́ pé tó bá dì í mú, á lè ń ṣe ẹ̀. Wọ́n mọ ní kí n help ẹni o. Ṣé nínú WAEC tó fẹ́ ṣe yẹn, ní WAEC níbi question 2B, wọ́n á ní pé.
Chief.
Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, kí ló ṣe ògùn náà kan ṣoṣo tí mo ní? Torí Bíbélì tèmi jẹ́ kó yé mi wípé ọmọ tèmi Bọ́láńlé, àní pé kò ní kú ikú kíkú kan bí kò ṣe yíyè ní kọ́mọ mi ó yè.
Oh yes.
Bíbélì kì í purọ́ o. Ọ̀rọ̀ Bíbélì tún ń tẹ̀síwájú. Ó ní pé àyà yóò pa àwọn àlejò, wọ́n ó fi ìbẹ̀rù bojo sá kúrò níbi kọ̀lọ̀fín wọn. Àgọ́ ara ọmọ tèmi Bọ́láńlé, mò ń sọ fún yín, àgọ́ ara rẹ̀ tẹ́ḿpìlì Olúwa ní í ṣe. Tí àrùn kárùn àbí kíkọ́ kò sì lè dọ́dọ̀ rẹ̀ ní orúkọ Jésù.
Madam. Ọ̀rọ̀ ti kọjá ibi tẹ́ fojú sí o.
Kí ló ṣẹlẹ̀ sí i?
Chef.
Yes.
Bọ́láńlé ti lóyún.
Ẹ jẹ́ kí n tiẹ̀ rán ẹ létí, ìjọ mọ̀ àbí ìjọ rántí ìwọ lọ̀gá àwọn akọrin, ìwọ ọmọ ló máa ń gbóhùn orin sókè tó máa kì í, wàá kí Ọlọ́run mi wàá sá.
Asọ̀bẹ́nu ọ̀bẹ ti ṣòro tó fẹ́ ṣe. Ẹ wo, ẹ wá register fantinental ṣẹ gbọ́ sà?
Yes, doctor.
Ẹ bọ̀rọ̀ wọn, Ọlọ́run á bá wa wò wọ́n pọ̀ lágbára Ọlọ́run. Èmi ti fẹ́ máa lọ sà.
Oh, thank Impregnated you.
Ṣáwọn rè?
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ káàsán.
Ṣé àwọn làwọn wá la wá wá?
Rárá.
Ok, àwọn tẹjọ́ ń gbé bí ń kọ́ sà.
Èmi ni mò ń gbé bí, èmi nìkan.
Ṣáwọn kọ́ yìí ni?
Àwọn kọ́.
Kí ló wá dé tó wá mú wa wá síbí?
Ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú. Kémi tó kó débí, àwọn kan ni wọ́n ń gbé bí, wọ́n dẹ̀ ti kó lọ. Kémi tó débí, wọ́n ti lọ.
Àwọn yẹn ti lọ. Wọ́n ti kó kúrò níbí báyìí.
Wọ́n ti kó kúrò.
Ẹ ṣé gan sà. Ṣé wọ́n ṣé
Ṣàgbá fọ́. Ẹ daddy, ẹ jọ̀ọ́ sà, ṣé a ní ẹnìkan tẹ́yìn mọ̀ mọ̀ wọ́n àbí àwọn mọ̀lẹ́bí wọn, bóyá ẹ̀yin tí ẹ̀kan mọbi tán kó lọ, ṣé ẹ lè ta wá lólobó?
ok.
Àmì ìmọ̀ bẹ̀.
Ẹ mọ nǹkan kan pa tiwọn.
Ah, rárá àtọ̀.
Ṣòro ayé ẹ. You see what you have done to yourself? Àbí?
Níṣó, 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 amúnibú ni ẹran bí yẹ.
Irú ọkùnrin lórí ibú wo nìyẹn? How could he? Ah, okay. Ìgbà tẹ́ wà wá lọ tẹ́ ẹ̀ rí. Action wo ni daddy wa take? I mean, àwọn steps wo ló take?
Bí mo ṣe di àbúrò nìyẹn. Daddy mi wá hate mi gidigidi. Ojoojúmọ́ ló fi ń sọ̀rọ̀ burúkú sí mi. Èmi tí mo jẹ́ ọmọ pàtàkì níwájú wọn, wọ́n wá ń ṣe mí bí ẹrú. Mi ò lè lọ sí church mọ́. Pásítọ̀ church wọn tún láti pè wọ́n kí wọ́n dáríjì mí. Daddy sì gbà sí wọn lẹ́nu. Ṣùgbọ́n èmi ni mo mọ̀ pé kò tọ́ mi lẹ́nu.
Ohun tó ti ṣẹ̀ ó ti ṣẹlẹ̀ náà.
Bọ́láńlé ọmọ mi dá lóòótọ́, àmọ́ níwà ìnítìjú.
Ọ̀bẹ tí kọ́mọ lọ́wọ́ wa sọ bẹ́ẹ̀ nù, ọ̀bẹ ti ṣe
Ẹlẹ́dẹ̀.
Bọ́láńlé, ìwé mímọ́ tí èmi àtìyẹ́ ẹ fi tọ́ ẹ láti kékeré sọ pé ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà ẹ̀ṣẹ̀.
ká ṣe. Ẹ má má bínú. A kì í rọ́mẹ́ni fẹ́kùn pa jẹ́.
Bẹ́ẹ̀.
Ẹ má má bínú o.
Bọ́láńlé, ṣé orí ibi tá a bá dé yìí?
Kádàrá ń bẹ, ìyànjú ń bẹ,
Èmi ò ní bọ́ ìwọ Bọ́láńlé kí n bọ́ ẹ kí n tún bọ́ oyún inú ẹ.
Tolú.
Gbèrè.
But mind you, he has to send you to school. Tí ò bá rán ẹ school, máa ṣépè fẹ́yìn méjèèjì. Atọ́ ẹ léwe tó jẹ́ káwa èmi àti màmá ẹ ká fi ọkàn balẹ̀ tọ́ ẹ yẹn, ibẹ̀ ló ti máa kàbẹ́ tó láti kà, ibi tí wàhálà máa wà ní.
Sáàkì.
Èmi ò lè bọ́ ẹ kí n tún bọ́ oyún o. My word is law. I have spoken. A father has spoken.
Olúwa mi sọ̀rọ̀. Àṣẹ́gun. Sáàkì o.
Má jẹ́ kó lọ.
Ta ni mọ́mí ọmọ tí ò gbọ́rọ̀?
Báwo mo ṣe fẹ́ kọrin méjì bọ̀ náà lẹ́ẹ̀kan ṣoṣo?
Kò má pòwe àìnítìjú kankan níwájú mi.
Jọ̀ọ́, mo lọ́mọ
Ìwọ. Ìwọ mọ̀ pé irin kan wà tó ń pé méjì tán wọn kì í kó bọná. Bọ́láńlé jẹ́ ń sọ fún ẹni tó bá ti mọ ìṣe ń jẹ, á mọ̀ pin ojú ẹ̀ yọ. Ó máa dá, ó máa láàánú. Ìwọ tí mo fi ṣe ọ̀rẹ́, mi ò lọ́rẹ̀ẹ́ mi tójú wọ lọ, mi ò mọnú ẹ̀. Tó fi rìn lọ sọ́hùn, tó fi kù ẹ́ mọ́lẹ̀, ìjọ délé sọ. Ìjọ délé sọ, ìjọ sẹ́mi wẹ́lẹ́ o fún mi gbọ́. Ọ ìwọ ló máa dá jìyà ẹ̀. Sórí gbogbo tólúwa mi sọ yẹn bẹ́ẹ̀ lórí. Òrí báyìí, ọkọ tèmi nìyẹn. Mo dúró, mo gbẹ̀kọ́, mo lọ ilé ọkọ, wọ́n gbé mi, wọ́n so mí ní igi, wọ́n kóṣù kóbì wá sílé wa ni. Bí Olúwa mi ti tóbi tó bẹ́ẹ̀ ló ṣe dọ̀bálẹ̀. Orí gbogbo abúlé wa wú. Ìwọ tí mo rò bí ẹni pé wàá jẹ́ ń rí ẹ mú yangàn. Ipe láàárín àwọn good women, àwọn obìnrin rere tá a wà ní church, ipe gbogbo wọn á wò mí pé wọ́n á fi tèmi báyìí ṣe àríkọ́ṣe. Wọ́n fẹ́ bà mí lójú jẹ́. Ìwọ á máa wá lọ ilé ọkọ tiẹ̀, ṣé mo pé ilé ọkọ tèmi lè wá? Ìgbà tó ti ní òní dúró ká ṣẹ̀yẹ fún ẹ, ẹ lọ ṣe fúnra rẹ bó ṣe fẹ́ ṣe. Amúnibú ni ẹran bí ẹ. Lájẹrí ẹ sàkání mi o. Ọkọ mi mò ń bọ̀, ọdún ọkọ mi mò ń lọ, ìwọ náà lọ bá tiẹ̀.
Mọ́mí, ẹ má lọ.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo fọlọ́run bá bẹ̀ yín, ẹ jọ̀ọ́.
Nítorí pé mi ò sọ̀rọ̀ látàrí. Bọ́láńlé, ọ̀rọ̀ tó ń sọ yìí ò tí ì yé mi o. Níwọ̀n tó jẹ́ pé àwọn pẹ́rẹ́ǹtì ẹ̀ olówó ni wọ́n, kí ló wá dìde iṣẹ́ bread?
Lẹ́yìn ìgbà tí Dẹ́yìndé fi ipá bá mi lò pọ̀ tán, tí dókítà daddy dẹ̀ sọ pé mo ti ní oyún, àwọn parent mi ti stop education mi. Oṣù kẹfà ní tí mo ti bí ọmọ náà. Báwọn parent mi ṣe pinnu wípé àwọn ò lè máa bọ́ mi, káwọn tún máa bọ́ ọmọ tí kò ní bàbá. Gain tí mo bá rí lórí bread, òun mo fi ń tọ́jú ọmọ náà.
Mi ò kàn ṣàdédé rí ẹ́ ń school mọ́ ta fi parí ni. Gímàsítà dẹ̀ sọ pé bẹ́ẹ̀ nítorí inter house sport táwọn parent ẹ̀ ò nífẹ̀ẹ́ sí náà ṣe fìbínú change school ẹ̀. Mo dẹ̀ gbìyànjú láti get ilé yín, ṣùgbọ́n gbogbo ẹ̀ pàbó ló já sí. O ò ní believe pé nígbà tí mo tún máa délé àwọn Felix báyìí, àwọn ẹlòmíì ni mo bá ń bẹ̀ tó ń gbé bẹ̀. Má bínú ọ̀rẹ́ mi, kò dẹ̀ mọ́ wá wò ó, èmi náà ń ṣe èèyàn burúkú o. Àwọn parent ẹ tí wọ́n jẹ́ kó wà exposed, àwọn náà fa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ yìí.
Expose bíi ti báwo?
Wo, ìyẹn ti kọjá. Èmi ń padà sí school láìpẹ́ torí mo ṣẹ̀ṣẹ̀ gain admission ni.
Ah, ọ̀rẹ́ mi, mo bí ẹ yọ.
Mo ṣe ọ̀rẹ́ mi.
Kò kúkú rí mi báyìí. Mi tí mọ̀ nǹkan táwọn parents fẹ́ ṣe fún mi báyìí.
Báwo ló ṣe wá ń cope pẹ̀lú ọmọ pẹ̀lú búrẹ́dì?
Ah, mo kúkú ń cope. Tí bá lọ sí church láago 6, màá kiri láago 12, màá kàwé láago 3.
Pẹ̀lú ọpọlọ yìí kan náà. Aago mélòó ló wá ń sùn? A máa lọ bí aago 1 ságo 2.
Ah, ó sùn ní.
Orun òkun mi torí mo lọ́rọ̀ tí n fẹ́ bá yín sọ.
Ọ̀rọ̀ níwò yìí. Òru láwa yìí náà. Ah, wọ́n dẹ̀ dàrọ́ la ọjà máa sọ láàárọ̀ náà. Ilẹ̀ ti ṣú.
Ọ̀rọ̀ tó bá gbòòrò, òru náà ni ẹ jẹ́ á sọ. Ọ̀rọ̀
Bá dàrọ́ la, whatever it is, a máa sọ. Okay, good night.
ọjọ́ òun mo ti dárun mọ́ yín lójú gbẹ̀yìn. Ẹ̀yin náà rí pé ó wà important nìyẹn.
Okay o. Ọ̀rọ̀ òru, ẹ yẹ ká sọ lóru o.
Ẹ má bínú pé mo dá ọ̀rọ̀ mọ́ yín lójú.
What is it?
Ọ̀rọ̀ ọmọ wa yìí náà ni ó ń kọ mí lóminú. Nítòótọ́ mi ò lè sọ pé kẹ́ má jẹ́ kó ṣe punishment tó tó àti tó yẹ. Àmọ́ ṣe rí pé a ti ń fìyà jẹ ju bó ṣe yẹ lọ o. Imagine kí Brother Káyọ̀dé máa pè mí pé àwọn orí ọmọ mi níbi tó ti ń kiri búrẹ́dì. Ọmọ onílé ọlọ́nà. Ẹ̀yin ẹ wò ó, káwọn ará àdúgbò wá rí pé ó ń kiri búrẹ́dì. Ó ń dojú tì yàn o. Ọ̀tọ̀ ni tó máa sọ káàkiri. Aráalé ló máa mọ̀ lámòdì. Nǹkan míì lára àta máa pè fún Ọlọ́run má jẹ́ àyà wèrè.
Sweetheart, mo ń sọ tèmi tó báyìí o. Mo wí tó o, ẹ jẹ́ ká pawọ́pọ̀ ká bọ́mọ yìí wí o. Nítorí ẹnìkan, torí ọjọ́ ọ̀la ni o, torí ọjọ́ ọ̀la tí ẹ ní o. Gbogbo àwọn tó sọ pé wọ́n ń pariwo kiri, wọ́n ń rí Brother Káyọ̀dé nǹkan kan yẹn, ẹlẹ́nu á kàn máa mí lásán ni o. Ìwọ̀fà lẹ́nu, ibi tó bá wọn ẹlẹ́nu ló lè ran ẹnu ẹ lọ. Ọgbọ́n tó lórin sọ ni wọ́n ní a máa mí, ẹlẹ́nu á máa mí lórí asán. Jẹ́ kó máa sọ tó bá wù wọ́n náà. Gbogbo àwọn ọmọ tó wà lórí títì tẹ́yìn pé lọ́mọ tálíkà tó ń ta ọjà ní traffic, pure water nǹkan kan, èèyàn kan ló bí àwọn náà náà. Ilé kan náà làwọn náà ti jáde. Bẹ́ẹ̀ ìyá tó bá jẹ lénìí, tó bá dolówó lọ́la, wọ́n á lè rí tàn sọ.
Yes, let her do it. Tó náà bá ṣe bẹ́ẹ̀, tó bá dọ̀la, á mọ bó ṣe máa tọ́ ọmọ tiẹ̀ sí ọ̀nà rere, sí ọ̀nà tó dáa. Please let her remain. Good night.
Ọ̀rọ̀ àgbà lẹ sọ, ẹ̀rí bí kò sí irọ́ nínú gbogbo ń tẹ̀sán, kò dẹ̀ sáṣàdànù nínú ẹ̀. Àmọ́ ṣẹ́yìn rí i pé ó tún ti ń affect church services ẹ̀? Kò ń lè attend the church mọ́. Tó bá máa kiri lọ báyìí látàárọ̀, ìgbà tó bá máa fi wọlé, ó máa sùn lẹ̀bi ẹni tó dákú ni. Àti pé ṣẹ́yìn ò rí i pé èmi tún rò ó ní o gẹ́gẹ́ bí abiyamọ, ṣé kò possible kó yẹ pé ara àti máa káàkiri kiri láti àdúgbò kan síbòmíì yẹn, ṣé ẹ rí pé ó lè tibẹ̀ kọ́kọ́ kúkọ́ mi?
You know what? Mo ti gbọ́ tiẹ̀, but ẹ jẹ́ kó ṣe iṣẹ́ yẹn fúngbà díẹ̀ dáadáa, kó fi gbọ́n dáadáa. At a good time, I will stop her. But for now, let her continue to do that. Ẹ jẹ́ ká ṣe mi ṣe now. Ẹ jẹ́ kó má ṣe mi ṣe, okay? Good night.
Òbí ẹni lè ọ̀nà ẹni fọ́mọ ìgbàgbọ́ rán síbẹ̀síbẹ̀ tó Olúwa ni ó ṣe bẹ́ẹ̀ dá bá ṣe yàn
Trouble.
Mọ́táyọ̀, ṣé Mọ́táyọ̀ kọ́ nìyẹn?
láàyàn.
Rárá sà,
Ìwọ ni. Come, come here. Ẹ wá bí, ẹ̀yin méjì ẹ máa bọ̀ bí.
à ń bá abẹ́ sáré ra nǹkan.
Are you silly? I say come over here, both of you. Ẹ máa bọ̀ bí. Ẹ? Èmi ni mo pè é tó ló fẹ́ sáré rà kọ́kọ́. Kí ni mò ń wò ìtẹ́ kó sí? Àbójú mi ń tàn mí jẹ ni. This is rag. Kí nìkan tó kó sí?
Nǹkan tó wà ní vogue ni.
Tó wà vogue ní gbogbo tí o wọ̀ tí mò ń rí gbogbo ìtàn ẹ níta yìí. And you? Kí ló kó sí tí gbogbo tí mò ń wo gbogbo inú ẹ̀ yìí?
Torí ooru ni, ooru pọ̀ ni.
Ó wà comfortable, mo wà comfortable pẹ̀lú ẹ̀.
You are comfortable. Idiot. You have the gut to say you are comfortable. Keep quiet. Nonsense. Nuisance. Barbarians. Don't you know pé bẹ́ẹ̀ ṣe múra yìí, this is no more psychoneurosis. It is mental retard, madness, total insanity. Eh?
Nǹkan tá a wò yìí náà kò bad.
Ìpè mú prof.
Abọ́láńlé. O rí mi ni.
Ẹ má bínú sir, prof.
Come over here.
Ṣé a lè máa lọ sà?
Ẹ tó bẹ́ẹ̀. Wọn bí ń dákẹ́ ẹ jí sẹ̀mí tẹ̀wá yẹn. If you move an inch there, màá ní kí wọ́n arrest yín.
Sorry sir.
Ẹ lọ sí psychiatric nìyẹn. Bẹ́ẹ̀ni, wọ́n á lọ check ọpọlọ yín wò. Àrò náà máa kó yín lọ. Á jẹ́ pé kọ̀ọ̀kan ti ràn pẹ̀lú brain yín nìyẹn. Ẹ ìwọ wéèwẹ̀. Idiot. Kí ló ṣèwọ jàre? O ṣúọ̀. Gbogbo ìgbà tí n bá ti ń rí ẹni mi máa ń dùn. Inú ẹ̀ ò dẹ̀ ní bàjẹ́ láéláé. You see, nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ sẹ́yìn ẹ, ìwọ rí bí gẹ́gẹ́ bí challenge. That is sort of challenges of life. Hmm? Bí ẹ̀dá ò bá ṣubú, kò ní struggle láti dìde. Yes, bí life ṣe rí nìyẹn. Ǹjẹ́ ìwọ ọmọ bàbá tó kọ́lé sórí òkúta yẹn tó ní tribal mark lẹ́kẹ̀ẹ́?
Rárá sir.
O ò mọ̀?
Bẹ́ẹ̀ni.
That soldier man, Ọbásanjọ́ ni mò ń sọ.
Okay.
You see, àwa tí a fún ní advice nígbà tó ní problem. Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ tẹ̀lé advice wa. From prisoner, he became a president. You see that? Bí ayé ṣe rí nìyẹn. There is ups and down everywhere, but life continues. Kò sí problem. So, bàbá ẹ máa ná ti rí o. Gbogbo ìwà tí wọ́n ń wù sí ẹ yẹn nípa ọjà tó ń gbélé lórí pé kó máa kiri yẹn. You see, gbogbo ìwà tí wọ́n wù yẹn, àwa máa correct ẹ̀. Ó wrong. So, máa lọ́n tiẹ̀.
Ẹ ṣé sir, prof. Tí bá ti ń kiri lọ nírọ̀lẹ́, màá yọ̀dọ̀ yín.
Okay. Back to you. The barbarians. Mo fi àbọ̀ sórí yín báyìí. Mi ò sure pé nígbà tí o máa jáde báyìí bàbá yẹn rí ẹ báyìí.
Wọ́n ti jáde.
Oh, I see. Mo ronú bẹ́ẹ̀ náà pé honourable gbọ́dọ̀ rí ẹ kó o múra báyìí jáde nígbà tí kò fẹ́ kó yá wèrè. Tó wọ tata dress. No, ẹ máa lọ. Nonsense. Ẹ padà sílé, mo sọ fún yẹn o. Ilé rẹ máa padà sí. Ẹ padà sílé tó bá kó. Sọ́nà ló ló gbà yẹn. Idiots. Barbarians.
Nuisance.
Orúkọ wo ni ká fún ilé ayé? Àwọn kan ní ayé ogun, àwọn kan ní ayé ìrọ̀rùn. Nígbà tí ìwọ ọmọ olówó wà nínú wàhálà báyìí, tó bá wá ṣe tálákà ńkọ́?
Tẹ́niọlá, ilé ayé ti sú mi. Mi ò gbádùn ara mi mọ́. Àyànmọ́ àti àkọsílẹ̀ burúkú mo wá yàn yìí. Nínú ilé, nínú ìjọ, ẹnu mi ò tọ́rọ̀ mọ́. Ṣé ẹ̀bi mi wá ni?
Ìrànlọ́wọ́ kékeré kan lèmi lè ṣe fún ẹ.
Ìrànlọ́wọ́? Irú ìrànlọ́wọ́ wo wá ni?
Yes, flour mill lèmi ti ń ṣiṣẹ́ ní Èkó tí mo dẹ̀ ń rí owó gidi gbà níbẹ̀. Tó bá wá lè tẹ̀lé mi lọ sékòó, màá bá ẹ bá ọ̀gá mi sọ̀rọ̀ tí mo dẹ̀ nígbàgbọ́ pé ó máa gbà ẹ́ níwọ̀n ìgbà tí o bá ti ní àkíkanjú láti lè ṣiṣẹ́.
Akíkanjú?
Yes.
Mo ti ṣetán. Mo ti ṣetán láti tẹ̀lé ẹ lọ.
Ọmọ ẹ wá ń kọ́?
Irú ìbéèrè burúkú wo ló wá ń béèrè lọ́wọ́ mi? Mo ò ní dágbére fẹ́nì kankan kí tó sá kúrò ní Ìbàdàn. Nǹkan tó bá wù wọ́n káwọn òbí mi fi wọ́n ṣe, wọn bá pa wọ́n.
Ó dà, tó bá wá rí bẹ́ẹ̀, jẹ́ ká pàdé níbí báyìí ní àárọ̀ kùtùkùtù lọ́la.
Wo, ṣáago 4 ò pẹ́ jù?
Ah ah, aago 4 bíi báwo? Aago 5:30. Tó dà máa tètè máa bá first motor lọ sí Èkó.
Promise ẹ, èmi ló máa kọ́kọ́ jí rí níbí báyìí.
Wo, Tẹ́ni ló mú ẹ wá bí?
Bẹ́ẹ̀ ni.
Ṣé o rí wóróbo tí mo gbé kalẹ̀ yìí? Kò jù bẹ́ẹ̀ náà lọ o. Ṣùgbọ́n òun náà bá mi kiri. Nǹkan tí mi ò dẹ̀ fẹ́ ni olè. Mo fẹ́ kí nǹkan kan máa jalè. Ṣé o rí eléyìí nìkan ni olè láàrin wọn? Òun nìkan ni olè. Ẹni tó bá dẹ̀ tún ti jalè ń bí báyìí, ẹ̀wọ̀n ní straight.
Máa ṣọmọ dáadáa sí yín mà.
Gbogbo aládé wá sẹ́kọ̀ọ́ ká lè kó èrè oko lọ sílé. Mi ò fẹ́ olè, olè nìkan ni mi ò fẹ́. Olè àtọ̀lẹ́ ni mi ò fẹ́.
Mọ́mì, ṣebí mo sọ fún yín pé tọjọ́ sí àṣìṣe ni, ẹ má bínú.
Gbẹ́ni òṣìṣàn ìgbẹ́ kíkí lójú gbẹ̀gìrì, bójú bá kúrò ńbẹ̀, ọkàn ò lè kúrò ńbẹ̀. Àfọ lè. Bó ṣe wà yẹn, tó bá ẹran lásán mo máa ń kà sórí ẹ̀ ni. Mo máa ń kẹ ẹran fún un ni. Ó lè ní mo fẹ́ ẹni tó bá ti jáde níbà yìí, mo máa gbé lọ sẹ́wọ̀n ni. Àtẹ̀yìn náà kẹ́ tó máa wò bí olè. Ọ̀lẹ. Ẹ̀rọ ẹ̀kọ́ ṣì kó wájú.
Kádàrá ẹni.
Wo Tẹ́ni, ká má parọ́ o, owó Bọ́láńlé ní ajé. Ṣé wo rí pé ìgbàkigbà bá ti wà lórí igbá, ṣé làwọn èèyàn máa ń bo bí èèrà nínú ṣúgà ni?
Ṣé wo mọ̀ pé ọmọ alájẹ ni Bọ́láńlé ni? Even though mo ta bá ń kiri ò kí ń notice.
Yóò sọ bẹ́ẹ̀.
Tẹ́niọlá, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ pátápátá gbogbo ẹ̀ ni mo gbọ́. Ọmọ alájẹ ni mí, mo gbà. Ẹ̀yin lẹ ṣe. Bọ̀ Tẹ́niọlá, ó ṣẹ̀ mí o.
Kí ni mo ṣe?
Nígbà tó wá mú mi kúrò ní ìlú, kí ló sọ fún mi? Ó ní flour mill ló ti ń ṣiṣẹ́. Nígbà tó wá mú mi dẹ́kọ̀ọ́, àgbà tí mo débi tí mo bá yà mí ní flour mill.
Bọ́láńlé, Bọ́láńlé, ó ní gan-an. Ṣé o expect kí Tẹ́ni sọ fún ẹ pé ìdí oúnjẹ ló ti ń ta àkàrà? Sí ẹ̀wẹ̀ mi náà gan sẹ̀ tí bá dìlù sẹ́yìn, pákéjì ni. Ilé ayé pákéjì ni àti pé Èkó gan sẹ̀ pákéjì ni. Gbogbo ẹ̀ pákéjì.
Àbí Lagos na package.
Tẹ́niọlá ọ̀rẹ́ mi, mo ò tiẹ̀ bínú sí ẹ, mo tiẹ̀ dúpẹ́ ipò yọmí kò nú àjàgà tí mo kóra mi sí. Ṣèbí mi mo débi, mo ń jẹ́ wọn fẹ́, mo ń sún wọn fẹ́, àbí kí tí wàá lókù? Ẹ sọ fún mi náà.
Ó dẹ̀ tún ka báíbù ẹ̀ déédéé lóru.
Àbí o.
But Bọ́láńlé, ó yẹ kó ti pe dáàdi o.
Tẹ́niọlá, mo láìkí ọ̀rọ̀ tó sọ yẹn. Má ẹ bàbá mi sọmọ. Kí ló dé náà?
No, ó need láti pè wọ́n so that ọkàn wọn máa fi balẹ̀ pé ó sọnù. Bó ti jẹ́ kó hide number kó lè fi pè wọ́n.
Ah, Bọ́láńlé, wọ́n tó ní tẹ́ni sọ. Ó jẹ́ kó ti pe dáàdì gbà dáàdì ò ṣàlàáfíà lẹ wà, fáwọn dé mú ká àlàáfíà ló wà níbà.
Pẹ̀lú gbogbo nǹkan tó kó mi sí, ẹ tún ní kí tún máa pè wọ́n. Ẹ̀yin náà fi ṣíwọ́ ara yín náà. Wọn ò ní pè wọ́n.
Ah, so pathetic. Ah. Bọ́láńlé, jọ, kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn gangan náà? A fẹ́ mọ̀.
Ada Àdùnní fẹ́ràn mi púpọ̀ jù. Ó mú mi gẹ́gẹ́ bí ọmọ.
Kò sí ọ̀rọ̀ tí kì í bá mi sọ nítorí pé mi ò jẹ́ kí owó ẹ̀wọ́ mi ní ojú. Gbogbo àwọn kọ́sítọ́mà wa ló fẹ́ràn mi. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, mo ò jẹ́ kí iṣẹ́ yìí gba ẹ̀sìn ní ọwọ́ mi. Mo darapọ̀ mọ́ ilé ìjọsìn tó wà ládùúgbò wa. Inú pásítọ̀ wọn dùn láti rí èèyàn tó mọ Báíbù kà bíi tèmi. Ìyá. Àmọ́ mi máa always rántí ohun tí dádì àti mọ́mì máa ń bá mi sọ, wípé education is the best legacy. Ní ọjọ́ kan, mo pe Tẹ́níọlá.
Ta ni kò mú kó kàwé? Ṣebí nítorí prof ni mo ṣe kúrò nílùú. Torí ìbànújẹ́ ló máa ń jẹ́ fún prof wípé ọmọ òun ò kàwé. But owó díẹ̀ la ní lásìkò yìí, ìgbà díẹ̀ dẹ̀ la ní. Ìyẹn ń bẹ lápá owó, ìgbàkúgbà lówó lè fò lọ.
Tẹ́níọlá, kí ló dé tí a ṣe lè dáwó papọ̀ ká lọ fi gbalé? Ibi tí à ń sùn yìí ò dára rárá. Ṣé ti ẹ̀fọ́ ni ká sọ ni àbí ti eku tó máa ń sáré kiri lóròrò? Ohun àlàáfíà òkè máa ń kùn mí. Ẹ̀mí tó bá dẹ̀ ṣiṣẹ́, òun ní nílò ìsinmi.
Bọ́láńlé, Bọ́láńlé, jẹ́ ká máa manage. Jẹ́ ká máa manage, owó kékeré kọ́ ló fi ń gbalé lẹ́kọ̀ọ́. Owó ilé ò tiẹ̀ wá wọ́n, agreement and commission gangan ni wàhálà. Tábàdé ní ká lọ gbalé, Madam Adunni wọn máa fura sí wa pé bí à ń jí owó àwọn ni. Ìgbà díẹ̀ dẹ̀ ló kù, jẹ́ a máa manage, ìdẹ̀ra ń bọ̀.
Mo rí point dìmú nínú nǹkan tó sọ. Ó mọ̀ pé mi ò ní experience gbogbo orúkọ báyìí rí. Mo ṣẹ̀ṣẹ̀ mọ ìdí tí dáàdì fi sọ pé kí n máa kiri ọjà nígbà yẹn ni, torí pé bá ṣe bẹ́rù la bọ́mọ.
Ìbáwí tí wọ́n kàn ti máa ń lágbára jù ló fà á.
But Tẹ́níọlá, kí ló dé tí ò ṣe kí fi ń lọ sí church náà? Ṣé o mọ̀ pé ẹ̀kọ́ Ọlọ́run ṣe pàtàkì nínú ayé wa?
Kí ló dé tó fi jẹ́ pé wọ́n gan tó ń lọ sí ṣọ́ọ̀ṣì ló ṣubú sínú ìṣòro tó pọ̀ yìí?
Ṣé wọ́n fi mí ṣe yẹ̀yẹ́ ni?
Rárá, ìbéèrè tó béèrè ni mo dé lóhùn, jọ ebi ń pa mí.
Ká ṣáà máa ṣe pẹ̀lẹ́ láyé. Ká ṣáà máa ṣe pẹ̀lẹ́ òwe. Ẹ̀sọ̀ láyé ìgbà o. Ẹ̀sọ̀ láyé ìgbà o. Ẹ̀sọ̀ lejò fi ń gàgbọ́n. Ohun tẹ́dá bá ṣe lẹ́ni o. Bó pẹ́ bóyá, bó jẹ́rè ni, bó jẹ́bi ni, máa rántí pé ẹ̀san ń bọ̀ o.
Kí ló ṣe ń jẹ́ ìwọ̀nù ara yín? Ṣé wọ́n di gàsáàbù ni?
Kí lè pọ̀n? Ṣé ẹ fẹ́ di gàzáàbù ni?
Wèrè níyàn àti ẹ̀mọ́ yìí. Ṣẹ́yìn ò mọ̀ délé ayé kò ń ṣọ̀fẹ̀. Àwọn agbéláyé, ẹ̀yin wá ń gbélé ayé ẹ̀ ń láfíà lọ́fẹ̀ẹ́. Ẹ̀ ń jáde rọrùn. Pẹ́lẹ́ wúlò àgọ́ tó bá wọlé o máa sanwó, tó bá jáde o máa sanwó. Bó ń bàtà o máa sanwó, tó bá fẹ́ sùn o máa sanwó òun, o máa sanwó wẹ̀. Ẹ̀yin wá ń sun sàárà ẹ̀ mọ̀. Ẹ tẹ̀ wá àwọn táyé wà yìí. A ti jáde látòwúrọ̀. Ẹ wo àwọn àṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni. A lè ti mú nǹkan gan. Ṣé ìgbà dúró fún kọ́sítọ́mà ó ti yẹ ẹ? Ṣe kọ́sítọ́mà ẹ̀ dáadáa nítorí ijọ́ mi. A ti mú nǹkan tẹ́dí. A ti jẹ nǹkan tẹ́dí. Àwa ti kún tẹ́dí. Àwa ò gbé bó la máa sọ̀kalẹ̀ sí. Àdẹ̀mọ́gẹ́ ìbàlẹ̀ yìí máa ń dágbá sí. Àdẹ̀mọ́gẹ́ ọlọ́dẹ yìí ẹ̀nà ọlọ́dẹ lẹ́yìn tó bá ti sún kọ́kọ́rọ́ ẹ̀nà ọlọ́dẹ àwa náà lọ́lọ́dẹ yìí. Láti bẹ̀rẹ̀ síbẹ̀ yẹn àwa là ń ṣọ́ àdúgbò yìí. Ọmọ àdúgbò làwà, àwa dẹ̀ máa ń ṣe dáadáa ládùúgbò gan. Bọ̀wọ́ ń ṣe bọ́lọ̀ lọ́wọ́ ń bọ̀, àwa ti fojú dá yín sí bọ́lọ̀ ṣe ń dá wa sí. Àwa dẹ̀ wá ti yọ right now. Àdẹ̀mọ̀kọ́ tá à ń ṣe báyìí. Lẹ́yìn kẹ́yìn gà sókè. Lẹ́yìn bá gà sókè, àwa lè wọ̀ sálẹ̀. Ó ti
As e dey go. Ṣábẹ́ mi ṣe wà yẹ bí o ṣe one sum mo rẹ̀ ṣe two sum, four sum mo fẹ́ ṣe. Ṣe gbọ́ àkọ́tí. Báwa burúkú ẹ̀ balẹ̀ kọ́.
Ẹ jáde rè.
Ó ga o, wàhálà máa wà nílé ayé yìí o.
Wàhálà gidigidi. Bí mo ṣe bí ọmọ ẹlẹ́ẹ̀kejì nìyẹn o. Ọmọ méjì, bàbá méjì.
Bọ́láńlé, kí ló wá dé tó fi ń pè ẹ́ ní Abọ́láńlé ìjà lọ?
Ṣé mo wá kí n ṣe Abọ́láńlé ìjà lọ ni? Gbogbo ohun tó ṣẹlẹ̀ sí mi, ó mú mi hate ọkùnrin.
Mo wá bẹ̀rẹ̀ sí ní gbé iṣẹ́ ní pẹrẹu. Ọkùnrin kọ́kùnrin tó bá kọjá níwájú pàkúté mi, ó di dandan kí n ṣe wọ́n báṣabàṣa.
Bọ́láńlé, ní sùúrù nà, àwọn ọmọ yẹn ń kọ́, níbo náà wà?
Ọmọ alákọ̀ọ́kọ́ wà ní Ìbàdàn, ẹlẹ́ẹ̀kejì ni mo tà tí mo fi di nǹkan tí mo dà lónìí. Sandra, ǹjẹ́ o mọ̀ pé mo ti gbà ẹ́ kúrò nínú ewu? O kàn mọ̀ ni.
Ewu? Bíi ti báwo?
Ìrìn àjò ẹ̀dá
Kò sí nǹkan tẹ́ bá fẹ́ bí tẹ́lẹ̀ rí bí ẹ ṣáà wo gbogbo ẹ̀.
ẹ̀dá ta ló lè sọ?
Tí àwọn 1 million bá wọ bí tó fẹ́ rajà, wọ́n máa rí ṣàràṣà ní ẹ̀dá ìgbogbo àpẹẹrẹ tó wà rẹ̀.
Bọ́lá ńlẹ̀ ìjà lọ ojú rí tó.
Ẹ mú nǹkan tó bá ń yín o.
Òbí ẹni lè ọ̀nà ẹni fọ́mọ. Ìgbàgbọ́ ló rán. Síbẹ̀síbẹ̀ tó Olúwa ni ó ṣe. Bẹ́ẹ̀ dá bá ṣe yàn láàyò.
Ẹ wò irun ẹ̀yin obìnrin rẹ o tẹ́ bá ní ìdí ẹ̀ o.
Kò sóhun tó kọjá Ọlọ́run, ewé kan ò ní jábọ́.
I'm sorry sister, má bínú ẹ jọ̀ọ́.
Kọ́lọ́run máa mọ̀ sí i.
Wo ọ̀rẹ́, kò tiẹ̀ wá sí bí ọ̀ṣun máa wà ní ibà yìí tó ní faragbára àbí?
Ẹ já lọ.
Ìyá ṣe wà òkè.
Bọ́lá ńlá ìjà lọ, ó ti yan tìyẹ nìyàn.
Badmus, ṣé bóyá kí bọ̀bọ̀ yìí ti débi náà, kí ló tó tún flash ní báyìí? Ok.
Ìrìn àjò ẹ̀dá ta ló lè sọ? Àwọn ọgbọ́n dá sóhun tá ṣẹlẹ̀ lọ́la. Ojú wa pàkó lè dàbí ojú ara
Hello Badmus, ń bọ̀ ló wà náà? Ó mọ bó. Àní tó bá ti di ẹnu gate, wà á ti rí supermarket yẹn báyìí tó ń kọ Why Go Lagos síbẹ̀. Ẹ̀hẹ́n, mo wà nù bẹ̀. Ah, ó ga o.
Ta lẹni tó yẹ ká fọ̀rọ̀ lọ?
Badmus, kí ló máa ń ṣe ẹ gan? Ah, níbi tó yẹ kó tí wàá bá mi bìrì, àdèlè wàá bá wa ń bẹ̀, ó dẹ̀ ń ṣe yamayama.
Ẹgbẹ́, ẹ má bínú, ẹ kí mi náà sọ ọmọ bẹ́ẹ̀, mi ò dé ìbàyí ló fà á, ẹ má bínú.
Ṣe ọmọ bẹ́ẹ̀ ó lè mọ bí náà, ìgbà tẹ́ pé àwọn ọmọ alágbò ló máa kó káàkiri, ẹ̀ ń wọ supermarket.
Bàtà náà máa sọ ẹni pé why go Lagos, mi ò dé ìbàyí ló fà á, ẹ má bínú.
Ẹ alpha báwo wà ní tibí?
Ẹ wá ẹ̀mọ́ kan tó ṣẹlẹ̀, 10,000 bàbá yẹn fún mi.
10,000 ló kó fún ẹ, ó dẹ̀ gbá lọ́wọ́ ẹ̀. Tó náà báwo lè máa ń ṣe báyìí? Ṣó fẹ́ sọ oore odi tó fẹ́ sọ dàbọ̀ lọ́rẹ́ mọ́ mi lọ́wọ́ ni?
Mo sọ fún náà, bàtà tó ó dẹ̀ ṣe yamayama.
Ó mọ ohun tó ṣẹlẹ̀, dá owó wọn padà fún wọn tó bá ti pé kókó wá fún mi.
Ẹ̀gbọ́n, ẹ má kàná, ẹ má kàná, kí ló dẹ̀ ń ṣe báyìí? Àkọsápò lẹ́gùn máa ń kọ owó ẹgbà yẹn náà lẹ́nu máa bẹ̀rẹ̀ eléyìí tó kù lọ́wọ́ wọn.
Àbọ̀dẹ̀ lè mi wá gẹ́gẹ́ bí eégún. Kẹ wá mú ogún kẹ sọ́ di mẹ́wàá mọ́ mi lọ́wọ́, Ọlọ́run ò ní jẹ́, dá owó wọn padà fún wọn.
Kí n dáwọ̀ yẹn padà? Ẹ̀gbọ́n, ó ga gan o. Ẹ àmọ́ kí tó máa lọ, why go Lagos náà ń pè bí náà. Ẹ ti já mi, ẹ kí n ra nǹkan kan kí tó máa lọ náà.
Kí n ra nǹkan fún ẹ nínú òfò tó múdé náà, àbí nínú òfò tó múdé kí n tó ra nǹkan fún ẹ? Wo aláyé, tètè máa lọ ibi tó ń lọ. Ìjọ tó bá ti gba owó yẹn, tó bá ti lè pé 20, ìjọ náà ni màá tó ra nǹkan fún ẹ, ó ti yẹ. Ọ̀gbẹ́ni kó wájú mi jọ kókó jàtijàti lọ.
Ẹ̀gbọ́n, ẹ fọkàn.
Ìgò ẹ ló dàbí tàwọn tó ń jáwó ní kí wọ́n ti ń pè. Mama, mama. Ẹ sister, ẹ má bínú pé mo disturb yín o. Ṣé ẹ bá ṣe wà nínú ilé lẹ́ẹ̀kan yẹn ni mo ti notice yín pé ah, irú angel wo tún lélẹ̀? Ẹ jọ sister mi, tẹ́ ẹ bá ní bínú, ǹjẹ́ mo lè gba contact yín?
Kò ń ṣẹ̀yìn ni mo fi sílẹ̀ nínú ibẹ̀ yẹn sìn pẹ̀lú àwọn ladies yẹn.
Ẹ àwọn ladies bíi ti báwo? Ṣé ẹ ń tẹ́ ń wo lápá ọ̀tún yẹn, ìyàwó brother mi ni. Ẹ ń tẹ́ ń wo lápá òsì yẹn, ìyàwó àbúrò mi ni. Mo kàn máa ń láì pé bàbá ọkọ mi, bàbá ọkọ mi, ẹ ṣe shopping fún wa. Ìdí nìyẹn tí mo fi kó wọn wá bí.
But ṣe ṣí ọ̀ṣà?
Àà, mo ṣú ọ̀bàjẹ́.
Ok. Ẹ máa tẹ̀ síbẹ̀. 080.
Òbí ẹni lè ọ̀nà ẹni fọ́mọ.
Màá pè ẹ́ kó tẹ̀ tó débi tó lọ, máa flash ẹ̀ máa pè.
Síbẹ̀síbẹ̀ tó Olúwa ni ó ṣe.
Olùsí olórí burúkú. Ṣẹ́gun àbí kí ló ń porúkọ ẹ̀?
Ṣòro bóyá o lè rí èmi tán ni. Ó kéré kò ṣe ẹrù ẹ̀. Tó bá dí ọ̀run, sọ fún Elédùmarè wípé Abọ́láńlé Ìjàlọ ló pàdé. Mo fọ́ fara kò lè kú láéláé. Wọ́n máa kó igba igba ọkùnrin síwájú mi, wọ́n máa dáná sun ilé ẹ̀kọ́ kan ni.
Ẹ̀yàn lójú kòkòrò ọkùnrin lóòótọ́, ẹ̀yàn lójú kòkòrò ọkùnrin.
Sandra, ojú lọ̀rọ̀ wa now, look at me.
Bọ́láńlé ti dọ́dẹ, Bọ́láńlé ìjà lọ, ó ti dọ́dẹ.
Alright. Tí o bá fẹ́ gbọ́, èmi á sọ tẹnu mi.
Ẹni bá dán wò ó dọ́kú wò, ẹni bá tọ́ wò ó tọ́kú wò, fáwọn ọkùnrin ọ̀ní ìnàbí o.
Ṣorí Bọ́láńlé tẹ̀ ń wò yẹn, èèyàn tí ò bá gbọ́ tẹnu ẹyẹ ẹ̀gá ẹ̀ ló máa sọ pé ẹyẹ oko ń pàtó. Àti wípé ẹyẹ ò kí ń dédé bà lórùlé, ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́. Màá sọ nǹkan tẹ́ ẹ̀ mọ̀ nípa Bọ́láńlé fún yín. Ṣẹ́rí Bọ́láńlé tẹ̀ ń wò yẹn, ó máa ń ṣe Bọ́láńlé bí ẹni pé kó kó gbogbo àwọn ọkùnrin tó wà láyé yìí, kó kó wọn sẹ́gbẹ̀ẹ́ kan, kó mú petrol, kó dà lé wọn lórí, kó wá ṣá ìṣáná lé wọn lórí, kó sun wọn. And for somebody to be that callous, ó yẹ ká mọ̀ pé ó ti pass through a lot. Ọkùnrin ti deal pẹ̀lú ẹ̀. It's not as if I don't feel for you. To God, I felt for you and I'm still feeling for you. But nǹkan tó surround ọ̀rọ̀ yìí náà lágbára.
But be it whatever. Nǹkan tí Bọ́láńlé ṣe yẹn ti pọ̀ jù. Irú wọn náà máa ń pè ní àṣenitán túbá ni màá dárò. Èèyàn ó dẹ̀ ní God, ó pa ọkọ èèyàn, ó tún wá láyà láyà, ó tún wá sọ fún un. Ah, ó pọ̀ o, ó pọ̀, ó pọ̀.
Dọ̀tun, mo ṣe pé mò ń support Bọ́láńlé. Kò possible kí n support ẹni tó bá pààyàn, for God's sake. Bọ́láńlé bó ṣe wà ní gbogbo nǹkan tó ti pass through, òun ló ń jẹ́ kó máa ṣe báyẹn. Gbogbo feelings Bọ́láńlé ó ti kú. Kò ní any feelings fún ọkùnrin.
Ó ń support ẹ̀. Yeah, ó ń support ẹ̀. Nítorí tó o bá support ẹ̀ ni, ó ní máa sọ ohun nǹkan tó ń sọ yìí náà. Ẹ̀yàn ọ̀pọ̀kọ mi, ó wá mọ̀ the sad part of the story. Ó ń sọ fẹ́mi pé ẹ o, òun yọ ẹ̀mí kúrò nínú ewu ni. Who cares?
Mi ò support ẹ, kò possible kí n support ẹni tó bá pààyàn. Now, I have a question for you. Boyfriend ẹ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, tí kò bá rìn ní bèbè ikú, ṣó máa ṣe kòńgẹ́ ikú ni? Now think about that. Ah ah.
Ayé ń ṣerú ẹ̀, ayé ń ṣerú ẹ̀. Ṣé òun wò mìíràn ni? Ṣó tọ́ sí mi ni?
Sure. By the time Bolanle sits you down, tell you her story, I mean her full story, torí ẹ̀ tí ìgbọ́n kankan. Ẹ̀yin náà máa mọ nǹkan tó yẹ kẹ́ sọ, ẹ máa mẹjọ́ tó yẹ kẹ́ dá, ẹ máa mẹni tó yẹ kẹ́ dá lẹ́bi.
Ìrìn àjò ẹ̀dá lẹ̀dá mi o, ìrìn àjò ẹ̀dá ta ló lè sọ? A ò rọ́gbọ́n dá sóhun tá ṣẹlẹ̀ lọ́la.
Mo ráyè òsì, mo ráyè ranu. Èwo ni kíni? Kí ìjọba wò.
Ojú apá kò lè dàbí ojú
Ìta gbangba la wà yìí, jẹ́ ká wọlé ká tún sọnù lè má sọ ìta.
Jẹ́ kí n pariwo.
Bọ́láńlé ìjà lọ ojú.
Ṣé mo kún ẹ létò ni? Àti sọ́ńtù bí nùbí, mo ti ṣe gbogbo ẹ̀, mo bá ẹ sọ̀rọ̀ ní bó ṣe yẹ kó yẹ, kò dẹ̀ ti yí ẹ náà nìyẹn, mi nìkan ti fẹ́ ṣe sí.
Mo ń wáṣẹ́ fúngbà díẹ̀ tí màá fi ríṣẹ́ náà ni ìgbà tí mo náà wà Yankee máa ń send sí ẹ náà.
Òun send owó sí mi, òun send owó sí mi. Ṣé mi náà wá ṣe fún ẹ ni?
Try mi ló try. Jọ náà má pariwo.
Ṣé ẹ wo bí o send owó sí mi, o send owó sí mi, yẹn ò ní ìtumọ̀ mọ́. Mo ti gbìyànjú tó jọ ń tọrọ Ọlọ́run lọ wáṣẹ́. Ah!
Káyọ̀dé, ọ̀rọ̀ ló ti ń sọ nílé látàárọ̀. Ṣe bọ́ ọ̀rẹ́ ẹ ni, ṣé yàn kì í níṣòro ni?
Gbẹ́nu sọ́hun jàre. Ṣèbọ́rẹ̀ mi ni ta ni? Ọ̀tá mi ni mo pe, ìwọ ló máa sọ yẹn fẹ́mi. Ẹjọ́ ẹ̀kọ́ ibodè ló bẹ́ẹ̀ bá ní. Tó bá ti ń lọ kó kẹ́rù ẹ kò tẹ̀lé. Wo bí àlàyé má wulẹ̀ gbọ̀n tó ti yẹ báyẹn. Mi ń jáde báyìí kí n tó lè jọ ń tọ́ Ọlọ́run kó ṣe kí ni kó ti ṣe lívé kó ti bá ti tiẹ̀ lọ. Mi ti gbìyànjú fún ẹ, ẹni tó bá wà ní mo ṣe tó.
Ẹ wo ọ̀nkú, ẹ relax, má dín o, má bá yín bá sọ̀rọ̀.
Ọ̀nà pin kò sọ̀nà mọ́, gbogbo ẹ̀ lọ́jọ́rú. Ta lẹni tó yẹ ká fọ̀rọ̀ lọ?
Ẹ jọ̀ọ́, mo rí kíní tó gbé sàpé wọ́n ní di gardener, driver àti cook ni, so mo wá ní kí n wọlé kí n béèrè àwọn tí wọ́n níbí.
Ká fọ̀ tún ọ̀tún, ká fò sí wẹ́ òsì lọ́wọ́ fi mọ́ ìgbìyànjú ẹni lásán tẹ̀ra
Àwọn madam nìyẹn, àwọn ló fẹ́ jáde bóyá tó ń dé.
Ẹ ṣé gan.
mọ́ra lọ́la ọ̀ẹ́ àoníṣẹ́sẹ̀ gbẹ́ o.
Ẹ káàárọ̀.
Èwo ló ń fọ yìí? Eléyìí kọ́ mo ní kò fọ̀ náà, ṣebí eléyìí mo sọ fún mi pé kò fọ̀.
Bẹ́ẹ̀ ni màá torí eléyìí lẹ̀ ń gbé jáde ju eléyìí dẹ̀ ti dọ̀tí, torí ẹ̀ mo ṣe fẹ́ lè mà.
Sọ fún mi, ṣé òun máa dictate fún mi nínú ilé mi?
Ẹ má bínú mọ́.
Dákẹ́ ẹnu ẹ̀, Aliu. Kí ló máa ń ṣe ẹ náà? O mọ́tò láti ṣèfẹ́ inú ẹ̀. Wọ́n ní kò fọ mọ́tò ilé, onílé ló fọ̀. Ṣé òun ló máa dictate fún ni? Àbí kí ló máa ń ṣe ẹ́ gan?
Ẹ rà mà, ẹ jọ̀ọ́ mà, kí ni tí ẹ gbé star ni mo torí ẹ̀ wá mà, tẹ ní pé nídìí driver, gardener àti cook, kò dẹ̀ sí ètí mi lè ṣe mẹ́mà.
Mo ní èèyàn tó fẹ́ bá mi ṣiṣẹ́, but for now mo ń jáde, mo wà iná rè, bóyá later kẹ́ padà wá.
Ẹ wò mà, ẹ má jẹ́ kí n padà wá. Ẹ ṣe rí ibi tẹ́ ẹ̀ ń lọ yẹn gan, mo lè gbé yín lọ, ẹ lè fi confirm àpọ́jọ́ tó mọ́ mọ́tò wa.
Ẹ wo uncle, ẹ jọ bí a kẹ́ padà wá tán yẹn sọ yẹn, tá a máa fi padà wá, wọ́n máa tẹ̀ ń sìn yín dáadáa. Ṣẹ gbọ́, ẹ má bínú jọ. So ọ̀rẹ́ jáde wà ní time.
So bá mú kí wọn.
Madam, ẹ má bínú. Ẹ wò, ẹ bóyá kẹgbẹ́ ẹyin ẹ̀yin ẹlẹ́kẹ̀kẹ̀ tó máa wá sí ibà. Ẹgbẹ́ ẹni yìí, ẹgbẹ́ ẹni yìí, èmi nìkan mò ń fọ mọ́tò, èmi nìkan mò ń gbálẹ̀, èmi nìkan mò máa dáná fún yín.
Òtítọ́, ṣíṣe ti sú ẹ nù. Tíṣẹ́ bá ti sú ẹ, kó resign. O ní láti máa sọ̀rọ̀ yẹn pẹ̀lú mi. Ṣó ti gbọ́? Já lọ jàre rẹ̀.
Bóyá ṣé báyìí tí wọ́n ti lọ.
Wá mi bá wá mi bí àyè dáadáa.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé kò ń ṣe Bọ́láńlé ló ti fẹ́ lọ bá ṣá?
Ẹ̀ òun náà ni.
Ó ṣàmọ̀ pé Bọ́láńlé ìburú, ẹni tó ń pọkùnrin tó ń pọ obìnrin. Ṣé mo ò dáa tó lọ́mọbìnrin bí mo ṣe wà yìí ṣá?
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, kò sí nǹkan tí baby yẹn lè fi mi ṣe, ṣùgbọ́n má worry. Wọ́n sọ pé ó ń pọkùnrin, ó ń pobìnrin yẹn, kó ayé ọmọ ayé lèmi, kò sí nǹkan kan tó lè fi mi ṣe, ṣó ti yí ẹ.
Dáadáa dáadáa, èmi ń sọ tèmi o, má jẹ́ kówó fẹjú mọ́ ẹ o.
Má worry, ṣùgbọ́n mo kàn fẹ́ gbowó lọ́ọ̀ ẹ̀ ní bóyá ìwà yẹn, máa gbalé lọ́ọ̀ ẹ̀, máa gba mọ́tò lọ́ọ̀ ẹ̀, tí má gba gbogbo ẹ̀ náà, àfi túṣe up. Má worry, mo ọ̀dẹ̀ jẹ́ ń sáré lọ sọ́dọ̀ ẹ̀ ṣe, ṣó ti yí ẹ.
Dáadáa dáadáa, ó ṣì ń lọ náà ládùúrú nǹkan tí mo sọ fún ẹ.
Kò sí nǹkan tó lè Fèmí ṣe, ọmọ gbòòrò lèmi, tí má gbowó lọ́wọ́ ẹ̀ náà, ìwọ náà ni màá nà fún, ṣó ti gbọ́? Má worry, màá pè ẹ́, ṣó gbọ́.
Èmi sọ tèmi fún ẹ o, mo sọ tèmi fún ẹ, kò sí wàhálà.
Àǹtí, ẹ rà wọ́n. Ẹ wò, mo ní kí n dúpẹ́ lọ́wọ́ yín ni pé ẹ ṣé gan-an. Mo appreciate gbogbo audience tẹ́ fún mi láti lè bá yín sọ̀rọ̀. Ṣé wá rí, kò sí ẹni iṣẹ́ tẹ́ ní kí n ṣe tí mi ò ní ṣe. Anyone tó bá ti wà available yẹn kan fún mi, máa ṣe, máa dẹ́ fi dá yín lójú pé mi ò ní disappoint yín. Ẹ jọ̀ọ́, kí nǹkan tí ẹ máa rí nǹkan mú látọwọ́ lọ sẹ́nu ni, ẹ jọ̀ọ́.
Okay, but kí ni irú ẹ̀yin tẹ hands by tẹ hands by kí lẹ wá dé irú iṣẹ́ báyìí?
Ṣé rí, situation yẹn ó wà orí bákan, mi ì lè sọ tán cause àwọn kókó àgàn tó yẹ pé kò yé mi gan fúnra mi. But ẹ kàn ṣàánú mi ni, ẹ bá mi wáṣẹ́ kan tí ẹ máa fi lè fi rí ọwọ́ mú lọ sẹ́nu.
But ṣé ẹ mọ́ ìdẹ́nu iṣẹ́ tí bá fún yín ṣá?
Àǹtí, kò sí ìtẹ́ni kìí ṣe tí mi ò ṣe. Bó jẹ́ gardener ni, bó jẹ́ gateman ni, bó jẹ́ driver ni, mo tún mú oúnjẹ sè.
Kò sí wàhálà, ẹ tẹ̀ tí ríṣẹ́ náà, ẹ máa bọ̀ báyìí. A ní kò lè possible. Kò lè possible sẹ́ ẹ̀, ẹbí yín kọ̀. Ṣebí mi tí mo gbé aago yín ni. Ẹ wo, ẹ má ever pè sí nọ́mbà yín mọ́. Kí ló dé?
Ah, Bọ́láńlé, ò burú. Ò burú. Kí ló le tó yìí? Ẹ dá mi lóhùn, kí ló le tó yìí? Mọ́mí ẹ pì ẹ́. Ipa ara dájú ò yá, ó torí ẹ̀ ó bínú, ó kọ́kọ́ tí fóònù mọ́ ọ létí. Wọ́n tún wá tú ẹ pè. Ó tún torí ẹ̀, ó bínú bọ́ta, ó fi wá sílẹ̀ nù ilé. Kí ló dé?
Jọ́ torí Ọlọ́run. Ah ah, ó dá irojọ́, ó dá irojọ́. Kí ló kọ tiẹ̀ ń bẹ̀? Wọ́n jẹ́ kí n fún ẹ ní last one. Má ever dá sí ọ̀rọ̀ àwọn parents mi mọ́. Kí ló kọ ẹ náà?
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, Bọ́láńlé, ọ̀rọ̀ ẹ̀ gan yé mi. But listen, tá a bá ń jà kó ń ṣe bí ká kú. Popsi ẹ̀ náà sọ pé ara ẹ̀ ò yá, ara ẹ̀ ò yá. Àti téèyàn bá ń sick, anywhere ló lè lead sí. Má jẹ́ kí bàbá yìí kú báyìí. Ìjọkọ̀ lọ yọjú sí wọn, kò mean anything.
Sori, kò sí ẹni náà. Mo ò tí ì rí onítọ̀hún tó máa bẹ̀ mí kí n gbọ́ pé kí n forgive wọn. Torí náà, má dá sí. Àwọn ló jẹ́ kí n expose àwọn ló sún mi débi tí mo dé yìí. Sori, wá gbọ́ o, kò sí nǹkan òun náà tó lè ti da èmi àti wọn papọ̀ mọ́.
Ìrìn àjò ẹ̀dá lẹ̀dá mi o. Ìrìn àjò ẹ̀dá Ta ló lè sọ?
Ó ti wà òkè nítorí ẹ̀ ní wíwá ìgbọ́n wá fi wá kí ẹ lé.
A ò rọ́gbọ́n dá sóhun tá ṣẹlẹ̀ lọ́la. Ojú apá kò lè dàbí ojú ara o.
Bọ́láńlé ìjà lọ tán pa.
Bọ́lá lẹ̀ ìjà lọ ojú rí tó.
Ẹ wò, kì í ṣe pé bóyá mo rò lórí o. Gbogbo ohun tí mo sọ fún yín bó ti ṣẹlẹ̀ gangan gan náà mo sọ̀hún. Sẹ́ni nígbà mo wà bá nàgbà náà, oríṣiríṣi la máa ṣe. Àmọ́ dúnú sí wo àárín látàpẹ̀tẹ̀ dé sàlẹ́ǹjì, òkè àbá, gbogbo àdúgbò Ìbàdàn àgẹ́gẹ́ gẹ́gẹ́ olóòórùn hàn tèmi Mọ̀lété, gbogbo pátá la mọ̀ sí. Àmọ́ ṣẹ̀mọ̀ pé màtọ́ lọ́wọ́ wá sí pé ayé ẹ̀ wá yọ, táwa náà wá rọ́ náà tá a lórí lórí ẹsẹ̀ lẹ́sẹ̀ gbogbo àṣà àṣekínní àṣà àwọn Amẹ́ríkà. Ẹ wò bá mi pé ní Amẹ́ríkà rí. Wàláì tàláì súnmọ́ àṣìláwà yìí parọ́. Ṣé ní Amẹ́ríkà gba náà lóòótọ́ ọ̀rẹ́ wa tó má jáde báyìí nínú tútù, nínú wíńtà ni o, tó mọ fẹ́ yí táyì kó mọ fẹ́ yóò tó mọ tó mọ gbáyìn létí gbáyìn mú ni o, àwa dé kàkà kúkúkúkúkú. Ṣé wàá ràn ọ̀rẹ́ wa táwọn yìí nẹ́kẹ́nẹ́kẹ́ ni àwọn yóò bẹ́ẹ̀ bá díjú báyìí pẹ́rẹ́, wọ́n ti nẹ́kẹ́ yín. Bẹ́ẹ̀ bá nẹ́kẹ́ yín tàbá yìí pẹ́rẹ́, wọ́n ti mú nọ́mbà yín. Wọ́n wá wọnú shopping mall lọ, shopping mall, wọ́n wá rajà tó pọ̀ gan-an, wọ́n wà nẹ́kẹ́ fẹ́ẹ̀bù. Bí èèbá fi la dé mọ́ báyìí, ọjà dànù. Àmọ́ bẹ́ẹ̀ bó báyìí létí pé èbó ti ká báyìí, aláàmúnú tin eré eré ẹ̀jẹ̀ gbìdígbìdígbìdí. Ẹ wo ẹ̀yin náà sọ tẹ́sán yìí, ṣe Amẹ́ríkà máa dùn, àmọ́ dùn, àmọ́ ṣe wá rí gbogbo wọn tí wọ́n máa ba orúkọ Nàìjíríà jẹ́ l'Amẹ́ríkà, àjọba mú wọn. Nínú wọn ti sẹ̀wọ̀n báyìí. Ìṣeré ṣẹ́rọ́ lùmídé òun iṣẹ́ tiẹ̀ tiẹ̀ kì í ná ke, kì í ná ke, àmọ́ kọ́ mọ́ báyàwó yàwó sùn, wọ́n ti mú lára láti Ìbàdàn gbàyẹn tí wọ́n ṣe. Àwọn máa wá dé Amẹ́ríkà bóyá lè ká yàwó ọlọ́pàá ìbò mọ́ lẹ́nu nígbà tí ìbò sì lè bẹ́ẹ̀, wọ́n sì ṣe ní wọ́n ní Olúmídé Akínkúnmi ní ẹ̀wọ̀n ọlọ́kùn sí ẹgbẹ́jẹ̀ ń tẹ̀yìn kò mọ̀ pé èèbó yìí ọgbọ́n Yorùbá ní ìsìn báyìí, ní ìsìn ọdún kẹjọ tó ń lò l'Amẹ́ríkà rè lẹ́wọ̀n èèbó, ibẹ̀ ni ọba kú bí báyìí, Ọlọ́run ni ó yọ o.
Wo, èyí kà ń gbádùn tó ẹ o, continue.
Ah, ok, tí a bá fẹ́ kó bí àtọ̀ ni mo sọ, ọjọ́ kan tí àyè bá wà tí n bá jáde, máa lọ sí Facebook mi, gbogbo àwọn fọ́tò tí mo yà ní Amẹ́ríkà, máa print wọn ní fún yín. Kódà mo gbé Amẹ́ríkà for some years, ṣùgbọ́n bí mo ṣe di pé mo padà délé mi lè sọ. Mo kàn rí pé mo bára mi ní Múrítàlá náà ni. Bàtà kankan mi ò wọ̀ débi.
Abọ́láńlé, houseboy ẹ ti funny jù, ó ti funny jù. Ah, kí ló ṣẹlẹ̀?
Bó ṣe wà yẹn, àwàdà ẹ ti pọ̀ jù. Òun gangan ni kò kí ń jẹ́ kí n dọ̀nà lé. Every time báyìí wọ́n máa pa mí lẹ́rìn ni bí wọ́n ṣe máa ṣe títí ẹni yẹn.
Ẹ wò, ṣẹ́rí, ó yẹ máa pàtàn yẹn lọ, mò ń gbọ́.
Àtijọ́ yìí kì í ṣètàn, wàláì tàláì kì í ṣètàn. Tòótọ́ tòótọ́ ó ṣẹlẹ̀ sí mi ni. Torí mo lọ Amẹ́ríkà tòótọ́. Ṣẹ̀rí mi àti ọ̀rẹ́ mi kan ní Felix, àjọ lọ Amẹ́ríkà gbà yẹn. Mo wà ní Amẹ́ríkà ń sìn tiẹ̀, but ọ̀sán kan òru kan mo kàn rí pé mo dé Nàìjíríà ni.
Ó ga tí ẹ dúró náà dẹ̀ǹdẹ̀, ó máa ń pè é lọ́mọ Ìbàdàn. Ọmọ ibo gan ni ẹ nínú Ìbàdàn?
Ẹ jẹ́ rí tòótọ́ tòótọ́ náà, Ìbàdàn ni mo dàgbà sí, Fẹ́lẹ́lẹ̀ ni mo dàgbà sí, ṣùgbọ́n gbogbo Mọ̀lété, gẹ́gẹ́ olóòórùn, Àkóbọ̀, ká gbàgbé lọ́sọ̀jọ́, gbogbo ẹ̀ àwọn àdúgbò táwọn ọmọ ṣeré sínú àwọn tèmi Mọ̀lété wà nísìn, wọ́n ti mọ̀ rí mi pé ọmọ wa rè ọgbà NEPA ká gbàgbé ẹ̀mọ̀ kànáà àwọn ayé wà mẹ́ o, ẹ̀mọ̀ ayé sáyé Ìbàdàn.
Kọ́lọ́n máa jẹ́ ṣẹ̀ṣẹ̀ gbé láì mi o.
Excuse me, mo ń bọ̀. Dẹ́ndé, mo fẹ́ fi nǹkan kan wọ̀nyí, mo ń bọ̀ náà.
Kọ́lọ́n máa jẹ́ àṣẹ̀ṣẹ̀ gbé láì wá àmì o.
Sórí àtijọ́ tí mo ti máa ń wá síbi tí mo máa ń rí ẹ, mo ti mọ̀ pé ará Amẹ́ríkà ni.
Kọ́lọ́n máa jẹ́ àṣẹ̀ṣẹ̀ gbé níta wá
Ṣó mọ̀? Ó rí irun ẹni.
Ṣé yìí ọlọ́mọ ni ọlọ́ni ẹ wò lẹ́kàn náà táwa aláyè báyìí ní sẹ́yìn gbé lọ Ìbàdàn, ń sáyé fún gidi ni o.
àmì o. Torí ẹni bá ṣì fẹ́ kó tó rí mú apẹ́, ó lè padà wá fẹ̀bi ní.
Á wọnú ẹ mú burúkutu gẹ́gẹ́ inú yóò dùn. Ẹ bá wọ bẹ̀rẹ̀ tí mo gbé lókè mọ̀pọ̀ òkè arẹ́rẹ́.
Abọ́láńlé, kí ni ìtumọ̀ gbogbo eléyìí?
Sandra, ìwọ má dà tiẹ̀ sí. Dẹ́ndé, ṣé mo pé o jẹ̀bi kú?
Mi ò ṣẹ̀yìn, mi ò jí lọ́wọ́ mi kalẹ̀. Ẹ ṣàánú mi.
Ṣorí ọjọ́ àkọ́kọ́ tó ti wọ inú ilé yìí ni mo ti mọ̀ pé ìwọ ni ẹni náà. Ṣé rántí ojú mi ní ìlú Ìbàdàn? Èmi, Túráyọ̀, ní inú ilé ìwọ àti Felix.
Ìjọba bí bọ̀wọ̀ ẹ.
Kí ni ìwọ náà ṣe irú nǹkan báyìí fún náà?
Bọ́láńlé, wojú mi jọ nítorí Ọlọ́run, jọ jẹ́ kí ìbọn yẹn wálẹ̀. Má pa á, má pa á.
Kí má pátá ni? Ẹ̀rí pọ́lọ́ ìburúkú ni bọ̀bọ́ yìí. Ẹ́ ẹ̀yin náà ti mọ̀. Forgiveness kò sí nínú dictionary náà. Mi máa pa ni! Mo ní máa pa ẹ́.
Abọ́láńlé, tẹ kọ́kọ́ gbé bọ́wọ́ ẹ̀ sílẹ̀ nù. Jọ náà, jọ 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 fọlọ́ rẹ̀ bẹ́ẹ̀ jọ.
Kí fílẹ̀ bì! Kí fílẹ̀ bì! Mo ṣé mo lè bá ẹ sọ̀rọ̀ ni? Sandra kì í sílẹ̀. Ó yẹ sọ fún bọ̀bọ́ ìkọjá jáde. Kọ́ sí jáde, kọ́ sí lọ. Ẹ̀yin lẹ́ni kí n filẹ̀ àbí? Kí n filẹ̀ àbí? Kò sí problem.
Àbí ta mò ń wò yìí? Dèndé rèé. Ṣé pé ládùúgbò bí mo ṣe ọmọ Abọ́láńlé yìí tó, ó ìpadà tẹ́fẹ̀ẹ́ ẹnu ẹ̀.
Ga ọ, bó bá tiẹ̀ ń tẹ̀fẹ̀ inú ẹ̀ fún gbogbo èèyàn, kò bá má jẹ́ bọ̀bọ̀ yìí, ó máa bá fọṣọ, ó máa bá tún lè ṣe, ó máa tún gbé jáde. Bọ̀bọ̀ yìí tún wà jọ fíà, kí ló tún fẹ́?
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ṣẹ́rí Abọ́láńlé yìí, òun gan ló yẹ kó máa pè ní ọ̀dájú èèyàn.
Ṣe fẹ́ gbọ́, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ jẹ́ ká tètè gbélé wa o. Àìjẹ́ bẹ́ẹ̀ gẹ́ẹ̀ máa pa wá o.
Ẹ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Gbogbo wa la mọ̀ wípé ọkùnrin ló máa ń pa. Kò dẹ̀ ìṣàdédé ń pa ọkùnrin, ẹni tó bá ti ṣẹ̀ ló máa ń pa. Obìnrin làwọn náà kò lè ṣe nǹkan kan fáwa.
Ó yá, jẹ́jẹ́ àgbè.
Kí ni mo kọ́ tó sọ? Gbé. Tí ọlọ́pàá tó bá he wá níbi tá a dúró sí ìgbà.
Ọlọ́pàá.
Wo.
Ẹ wò, ẹ ṣáà ní sùúrù, everything will be settled. Hmm?
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọlọ́run á bá mi dúró tì yín.
Yes, no problem.
Thank you very much, sir.
Ẹ ṣé sá.
Mo dúpẹ́ gan lọ́wọ́ yín. Ọlọ́run á tún ti yín náà ṣe.
Àmín, àmín.
Thank you, sir. Ọmọbọ́láńlé, ọmọ ẹni yìí, ọmọ tó ti jájù sílẹ̀ láti kékeré tó bójú wẹ̀yìn, òun lélẹ̀. Mo á fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ ìyá ẹ̀, kó dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó bẹ́ẹ̀ raise ọmọ ìdí ibi tí ó rí rẹ̀. Ọlọ́run á bẹ̀ wò ó, ẹ̀ látẹ̀ní lọ, àkàtà ẹ ló máa wà. Okay? I want you and your baby out of this house, out of my life.
Ó tiẹ̀ ha má ṣe bẹ́ẹ̀.
Ẹ ṣe ẹ lè ṣe bẹ́ẹ̀.
My dear, ẹ má ṣe bẹ́ẹ̀. Kí n kọ̀rọ̀ sí yín lẹ́nu rí, àmọ́ eléyìí tẹ́ ṣe yìí, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Ẹ wo chief, ẹ wo, mo bẹ̀ yín ni, I am pleading on her behalf.
Ìní pé méjì ẹyọ kan yìí náà ni.
You see, àfi kí ẹ fà mọ́ra torí tá a bá ro dídùn ìfọ̀n lóòótọ́, a máa họra kan igun. Ẹ wo, when a child is scolded with the right hand, at the same time that child will be embraced with the left hand. Tọmọ tí a bá fọwọ́ tún bọ́mọ wí, a ní láti fọwọ́ sí fà mọ́ra at the same time ni. Mo fẹ́ kẹ́ ẹ dáríjì ọmọdé yìí kẹ́ tẹ̀ wo tìyẹ́ ẹ. Bíbélì náà tún sọ pé tẹ́ bá wo àdúrà Olúwa tá a máa ń kà yẹn, ó ní bàbá wa tí ń bẹ lọ́run, kí a bọ̀wọ̀ forúkọ rẹ̀. Ó wá débì kan, ó ní dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti ń dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tó ṣẹ̀ wá. Ẹ ṣe rí, ẹ ní láti dáríjì ọmọdé yìí ni. Tá a bá ní ká wò náà, ẹ̀yin náà bùkù díẹ̀. Because ṣe rí ọmọdé nísìnyí, a gbọ́dọ̀ fi ọwọ́ líle bá wọn wí mọ́. Ayé ò gbà bẹ́ẹ̀ mọ́. Because àwọn tá à ń bí sìn, béèyàn bá béèyàn wọ́n ní jọmíjọmí òkúru èèyàn má dà. Tẹ́ ẹ bá ní kó jọyín kó jọyín, at the same time tẹ́ wá ẹ̀ force ẹ̀, ayàpọ̀ mi. Ṣé a máa máa kọ́ wọn díẹ̀ díẹ̀ ni tí wọ́n máa fi mọ̀ nǹkan tí a fẹ́ kí wọ́n mọ̀ yẹn. Ẹ̀yin lè lè jáde, ẹ̀yin lè lè sí gbòòrò. Ìjẹ́ yìí tí ẹ̀ mórúkọ tí wọ́n gbé ń gbòòrò ìjà lọ. Kòkòrò burúkú tó máa ń tàyàn. Ẹ wo, ọmọ yìí ti wà níta, àfi kẹ́ ẹ fà wọlé padà. Tí ẹ bá ta níbẹ̀ yẹn, ó lè borúkọ yín jẹ́ lẹ́yìn ọ̀la jù bẹ́ẹ̀ lọ. Yóò máa fẹ́ kẹ́ dáríjì, kẹ́ tiẹ̀ wá ro tìyá ẹ̀ tó ń kó àlórí ìkúnlẹ̀ tó ń bẹ̀bẹ̀ yìí.
My dear, for years mi rọ́mọ mi. Èyí tí tún fi ń ṣèkejì ara. Mo tún ní káwọn méjèèjì máa lọ. Mi ì lè stand there. Ọlọ́run jẹ́ kéèyàn survive ẹ̀ ní. Àyà mi ò gbà. Ìgbàgbọ́ mi ò gbé. Ẹ má ṣe bẹ́ẹ̀ fún mi. Ẹ ṣàánú mi. Ẹ jẹ́ ìrọ̀mọ́ mi. Ẹ ṣàánú mi.
Àjẹ́ àjọ mi ì lè kọ̀rọ̀ sí yín lẹ́nu, mi ì tọrọ ọkọ̀ sí yín lẹ́nu, àmọ́ eléyìí ẹ ṣàánú mi.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, please.
Ẹ má jẹ́ ń dàgbọ́ alẹ́ ẹwà ọmọ méjèèjì ibo mo fẹ́ gbà. Tàbí ẹ bá bẹ̀ pòfẹ́sọ̀, ẹ bá bẹ̀. Mo fìwé mímọ́ bẹ̀ yín, mo fi Kristi Jésù bẹ̀ yín, mo fi ẹ̀jẹ̀ Jésù tó ṣàn ní Calvary mo fi bẹ̀ yín. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Kò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ah, ẹ ṣé, ẹ ṣé, ẹ wò ó, inú mi dùn bẹ́ẹ̀ ṣe dójú tì mí yìí, ojú wa ní tì í láéláé.
Ìrìn àjò ẹ̀dá lẹ̀dá mi o. Ìrìn àjò ẹ̀dá ta ló lè sọ? A ò rọ́gbọ́n dá sóhun tá ṣẹlẹ̀ lọ́la. Ojú àpá kò lè dàbí ojú ara o. Bọ́lá ńlẹ̀ ìjà lọ ojú rí tó. Òbí ẹni lè ọ̀nà ẹni fọ́mọ. Ìgbàgbọ́ ló rán. Síbẹ̀síbẹ̀ tó Olúwa ni ó ṣe. Bẹ́ẹ̀ dá bá ṣe yàn láàyàn o. Kò sóhun tó kọjá Ọlọ́run, ewé kan ò ní jábọ́. Kọ́lọ́run máa mọ̀ sí i. Àti rọ́mú gangan láyé kì í ṣe èèkànná. Bẹ́ẹ̀ dá máa ṣe yan láyàn ẹ̀. Bọ́lá ńlá ìjà lọ, ó ti yan tìrẹ nìyàn.